Ẹgbẹ́ ń ga pé bá ṣe ń ké pè yín lẹ̀ ń dáhùn. Àfihàn àtọpẹ́ àti ògo àtọlá forúkọ yín. Ẹ̀yin náà lẹ kúkú ń dáàbò bò wá. Ẹ̀yin lẹ ń dáàbò àwọn ọmọ wa. Ẹ̀yin lẹ ń dáàbò ilé wa. Wíwà láyé wa kì í ṣe agbára wa. Bọ́tà ṣe ń lépa wa tó síbẹ̀síbẹ̀, ẹ jẹ́ kọ́tà kó rí wa mú. Ọlọ́run tí ń ṣe ohun tẹ́nìkan ò lè ṣe. Ẹ̀yin náà ni o. Ẹ jẹ́ á tún wọnú oṣù May tọmọtọmọ tilétilé wa. Ẹ jẹ́ gba lẹ́tà ìbànújẹ́, ẹ jẹ́ á kọ lẹ́tà ìbànújẹ́ sílé. Ẹni tí wàhálà máa kàn tó bá fi kàn wá, ẹ jẹ́ ó kàn án. Ọlọ́run tí ń jẹ́ èmi ni má ṣe bẹ̀rù. Olúwa ẹ gbọ́ ọpẹ́ wa. Olúwa wá gba ìyìn wa. Kìkì ògo, kìkì ọlá, kìkì agbára, ọmọ aládé àlàáfíà. Olúwa ẹ gbọ́ ọpẹ́ wa. Ẹ̀yin ṣáá Láwí má yẹhùn. Ẹ̀yin ṣáá la lè wí lè ṣe o. Ẹ̀yin ṣáá la sọ̀rọ̀ má tàsé. A sọ̀rọ̀ má tàsé o. Àwí má yẹhùn. Ẹ̀yin ṣáá la wí má yẹhùn. Lórí ayé wa, ẹ̀yin ṣáá la lè wí lè ṣe o. Ẹ̀yin ṣáá la sọ̀rọ̀ má tàsé. A sọ̀rọ̀ má tàsé o. Àwí má yẹhùn. Ẹ̀yin ṣáá la wí má yẹhùn o. Ọba tó ní iṣẹ́ nínú gbogbo. Ẹ̀yin ṣáá la lè wí lè ṣe o. Ẹ̀yin ṣáá la sọ̀rọ̀ má tàsé. A sọ̀rọ̀ má tàsé o. Àwí má yẹhùn. Jésù. Ẹ̀yin ṣáá la wí má yẹhùn lórí ọmọ wa, lórí ọkọ wa, lórí ilé wa, lórí ẹbí wa. Ẹ̀yin ṣáá la lè wí lè ṣe o. Ẹ̀yin ṣáá la sọ̀rọ̀ má tàsé. A sọ̀rọ̀ má tàsé o. Àwí má yẹhùn. Wá sáàrin wa. Ògo. Àjú méjì lọ, àjú mẹ́ta lọ. Wá sáàrin wa. Ọlọ́run ìfẹ́ o. Àjú méjì lọ, àjú mẹ́ta lọ. Wá sáàrin wa. Ọlọ́run ògo. Àjú méjì lọ, àjú mẹ́ta lọ. Alágbára lọ́lọ́run wa o. Alágbára ní Jésù mi o. Ọba tó láyé àtẹ̀kùn rẹ̀ nìkan wá. Kò má sọ ohun tí kò lè ṣe. Alágbára o, alágbára lọ́lọ́run wa o. Alágbára ní Jésù mi. Ọba tó láyé àtẹ̀kùn rẹ̀ nìkan wá. Kò má sọ ohun tí kò lè ṣe lórí ọmọ wa o. Alágbára lọ́lọ́run wa o. A lè wí lè ṣe. Alágbára ní Jésù mi. Ọba tó láyé àtẹ̀kùn rẹ̀ nìkan wá. Kò má sọ ohun tí kò lè ṣe. Ẹ sáré wá, ẹ wá wò ó, ẹ wá wo olùgbàlà tó sáyé àwa di rere. Ẹ sáré wá, ẹ wá wò ó, ẹ wá wo olùgbàlà tó sáyé àwa di rere. Ẹ sáré wá, ẹ wá wò ó, ẹ wá wo olùgbàlà tó sáyé àwa di rere. Ẹ sáré wá o, ẹ wá wò ó, ẹ wá wo olùgbàlà tó sáyé àwa di rere. Ó ṣé, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ Ṣé bàbá lórí ayé wa, ẹ ṣé, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé bàbá, ẹ mà ṣé o, ẹ ṣeun ṣeun, a yìn ọ́ o, ṣeun ṣeun, a gbé ọ̀gá, ṣeun ṣeun, a yìn ọ́ o, ẹ ṣeun ṣeun. Ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yẹn, mummy, sister, daddy. Ẹ jẹ́ á gbé Ọlọ́run yẹn ga torí pé àmọ́ wà láàyè. Sábẹ́tẹ̀ ń gbọ́ gbogbo ìròyìn lọ́tùn lósì, oore ọ̀fẹ́ la rí gbà o. Oore ọ̀fẹ́ la rí gbà. Kì í ṣe mímọ̀ ṣe wa. Bọ́tà ṣe ń halẹ̀ tó síbẹ̀síbẹ̀, Ọlọ́run jẹ́ kí ìmọ̀ ọ̀tá kó ṣẹlẹ̀ wa lórí tọmọtọmọ wa. A gba lẹ́tà ìbànújẹ́, a kọ lẹ́tà ìbànújẹ́ sílé. Bẹ́ẹ̀ ṣe fẹ́ kó rí, Ọlọ́run ò jẹ́ ó rí bẹ́ẹ̀. Ẹ jẹ́ á lọ síwájú Ọlọ́run, ẹ jẹ́ á lọ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Olúwa, mo yìn ọ́ lógo pé mo kó àwọn ọmọ mi wọnú oṣù karùn-ún. Àtọmọ ọmọ kan máa yá mọ́ ibi ìṣẹ̀lẹ̀ ibi ò ṣẹlẹ̀ sẹ́nikẹ́ni nínú wọn. Wọ́n wá ṣe ọdún Easter, wọ́n ti padà lọ síléèwé láyọ̀ àtàlàáfíà. Kì í ṣe mímọ̀ ṣe wa, oore ọ̀fẹ́ la rí gbà. Ọ̀pọ̀lọpọ̀ wá sílé kò padà. Ẹ jẹ́ á yin Ọlọ́run lógo. Ọ̀pọ̀lọpọ̀ sickness kékeré ni ó dé ní àwátì. Ẹ jẹ́ á gbé Ọlọ́run ga pé Ọlọ́run wà níhà tiwa. Kò jẹ́ kí ìmọ̀ òkùnkùn kó ṣẹlẹ̀ wa lórí. Ìmọ̀ òkùnkùn kò ṣẹ lórí àwọn ọmọ wa, kò ṣẹ lórí ọmọ ọkọ, ọmọ aya wa. Ọlẹ́ni tó bá ọmọ núrò àmọ́ pẹ́ dá. Ṣẹ́rùn bàbá ṣe ń ké pẹ́ náà every week yìí, iṣẹ́ ńlá lọ́lọ́run ṣe nínú ayé wa o. Àdẹ̀ni mọ iyì Ọlọ́run tó ní ẹja lọ síwájú Ọlọ́run pé Olúwa, mo yìn ọ́ lógo torí pé ẹ̀ ń gbàdúrà mi lórí òkè yìí. Mò ń wá yín wá, ẹ dẹ̀ ń di rírí fún mi. Mò ń ké pè yín, ẹ dẹ̀ ń dá mi lóhùn. Ẹ jẹ́ ń sunkún àárọ̀, ẹ jẹ́ ń sunkún ọ̀sán. Ẹ jẹ́ káyé kó fọmọ dá mi lóró. Ẹ jẹ́ á lọ síwájú Ọlọ́run ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àdúrà ọpẹ́ lórúkọ Jésù. Ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, ayérayé Ọlọ́run májẹ̀mú, mo yìn ọ́ lógo, mo fi forúkọ yín, mo fògo forúkọ yín fún àánú àtòrè ọ̀fẹ́ rẹ tí mò ń rí gbà lórí mi, lórí àwọn ọmọ mi, lórí ilé mi, lórí iṣẹ́ ìránṣẹ́ yìí, lórí ayé ẹnì kọ̀ọ̀kan wa. Ẹ̀jẹ̀ gba lẹ́tà ìbànújẹ́, àkọ́ lẹ́tà ìbànújẹ́ sílé. Ẹni tí wàhálà máa kọ tó máa fi kọ ẹjọ́ kan. Bẹ́ẹ̀ ṣe fẹ́ kó rí ẹ̀ máa jó rí bẹ́ẹ̀ fún wa o. Kì í ṣe mímọ̀ ṣe mi o, kì í ṣe mímọ̀ ṣe ẹnì kọ̀ọ̀kan wa o. Ẹ̀yin Ọlọ́run ni ò jẹ́ kí ayé kó ti rí wa mú, ẹ jẹ́ káyé kó ti borí wa o. Ẹ jẹ́ káyé kó ti ṣẹ́gun wa. Ẹ̀yin náà nìkan lẹ lè ṣe yìí o. Kò sí ẹlòmíràn bí kò ṣe ẹ̀yin Ọlọ́run. Ẹ jẹ́ ká bókọ ọmọ nílé o. Ẹ jẹ́ á jáde lọ ká jáde lé ikú lọ́wọ́. Ẹ jẹ́ ká jáde lọ ká jáde lárùn lọ́wọ́. Ẹ̀yin náà nìkan lẹ̀ ń ṣe yìí, kò sí ẹlòmíràn. Ẹ jẹ́ á dúpẹ́, ẹ jẹ́ á fìyìn àtọpẹ́ àti ògo forúkọ Olúwa. Olúwa, mo gbé ọ̀gá, mo rí àwọn ọmọ mi tó wà nítòsí, tó wà lọ́nà jíjìn. Gbogbo ọfà òkùnkùn ẹ̀ ń dá padà bí tó ti wá. Ọfà àìsàn ẹ̀ ń dá padà. Ẹ jẹ́ kó gbọ́ ayé kó borí mi. Mo mọ rírì rẹ o. Mo mọ rírì rẹ, mo mọ rírì rẹ, mo mọ rírì rẹ. Jésù Kristi Olúwa wa. Amen. Mummy, sister, brother, ẹ jẹ́ á gbàdúrà, ẹ jẹ́ á dúpẹ́. Kí làwa ń gbọ́? Ìròyìn rere ni. A gbọ́ròyìn bí àgbálẹ́ta ibi, kì í ṣe mímọ̀ ṣe wà. Ẹ̀ mo yìí gbọ́ tẹnìkan lọ́sàn-án yìí. Ó ti ìyá ẹ̀ ṣì kú, ó sì ń làkàkà pé kóun sí ìyá yẹn náà yìí ṣe kiri nìyẹn. Ìgbà tó máa dé, ọmọ tó sì kì í tó tọ́sẹ̀ kan, ó ti bálẹ̀ tó ti ṣubú tó dẹ̀ ti kú. Àá, ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, àfi yọ̀ wọ́n, ṣùgbọ́n a fi ń gbé Ọlọ́run ga. Ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, kì í ṣe mímọ̀ ṣe wà. À ń jáde láyọ̀, à ń wọlé láyọ̀, àgbà lẹ́tà ìbànújẹ́, kì í ṣe mímọ̀ ṣe wà. Oore ọ̀fẹ́ la rí gbà. Kàkà bẹ́ẹ̀, ìròyìn ayọ̀ là ń gbọ́ lórí ayé wa. Ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mi ìjọ́ tí mo ti dé ìsinmi tẹ̀ fẹ́ ọjọ́ kan kí n má gbọ́ ròyìn ayọ̀ lórí ayé wa. Ṣé sísà àti Sátánì ti plan láti pa, láti dáná sun pẹ̀lú ilé ẹ̀tọ́ náà gbà láàyè ni? Ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Olúwa ó ṣeun fún ààbò rẹ. Àfẹ́ tí Sátánì ta fà sí tọrọ jẹ́ lọ́sọ̀ọ̀sẹ̀ tó dẹ̀ wà láàyè tó ti padà sílé, kì í ṣe ìpinnu Sátánì nìyẹn. Ṣùgbọ́n torí pé à ń ké pe Ọlọ́run lórí òkè ń gbọ́ tiwa. Ẹ jẹ́ á lọ síwájú Ọlọ́run ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Olúwa yìn ọ́ lógo fún oore ọ̀fẹ́ tá a rí gbà Lórí àwọn èso wa lórí òkè yìí. Ó yẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù ayérayé Ọlọ́run májẹ̀mú. Mo dúpẹ́ o, mo fi ìyìn forúkọ yín, mo fọpẹ́ ìyìn fún fọlọ́run mi àlèwí lè ṣe o, tó ránú rẹ̀ dúró láéláé. Mo fọpẹ́ ìyìn fún ọ fọlọ́run mi torí pé ó ṣeun o, tó ránú rẹ̀ dúró láéláé. Mo fọpẹ́ ìyìn fún ọ fọlọ́run mi torí pé ó ṣeun o, tó ránú rẹ̀ dúró láéláé. Ká lè jẹun tó ń wà nínú ilé wa, a wà ní hospital, a wà ní rọ́jú jẹ rọ́jú mu, àbá wọn rómi, àbá wọn rẹ̀ jẹ. Àánú la rí gbà o, àánú ni mo rí gbà o, kò sóhun tí mo lè fi ṣògo. Àánú ni mo rí gbà o, kò sóhun tí mo lè fi ṣògo. Nínú àwẹ̀ mo yọ̀lẹ, ìwà mímọ́ mi kò tó ìwọ̀n, akọjú sí mi ṣe mí lóore. Bàbá alátìlẹ́yìn mi, n ó yìnyàn o bàbá. Gbèsè ọpẹ́ mi pọ̀, mi ò lè san tán o, ṣùgbọ́n ó síbẹ̀síbẹ̀ n ó ṣèwọ̀n tí mo lè ṣe o. Bàbá alátìlẹ́yìn mi, n ó yìnyàn o bàbá. Bàbá alátìlẹ́yìn mi, n ó yìnyàn o bàbá. Àánú ni mo rí gbà o, kò sóhun tí mo lè fi ṣògo. Àánú ni a rí gbà o, kò sóhun tí mo lè fi ṣògo. Nínú àwẹ̀ mo yọ̀lẹ o, ìwà mímọ́ mi kò tó ìwọ̀n, akọjú sí mi ṣe mí lóore. Bàbá alátìlẹ́yìn mi, n ó yìn ọ́ o bàbá. Gbèsè ọpẹ́ mi pọ̀, mi ò lè san tán o, ṣùgbọ́n ó síbẹ̀síbẹ̀ n ó ṣèwọ̀n tí mo lè ṣe o. Bàbá alátìlẹ́yìn mi, n ó yìn ọ́ o bàbá. Bàbá alátìlẹ́yìn máa yìn ọ́ o, máa gbé yín ga o. Ẹ jẹ́ ń gba lẹ́tà ìbànújẹ́ báyìí ṣe fẹ́ kórè ẹ̀jọ́ rí bẹ́ẹ̀ fún mi, lórí mi, lórí àwọn ọmọ mi, lórí ìdílé mi, lórí ìdílé kọ̀ọ̀kan. Ẹ̀ ń dáàbò bò wá, ẹ̀ ń yọ wá kúrò nínú ewu. Gbogbo pílánì òkùnkùn ẹ̀ ń sọ́dá sọ́. Ọlọ́run tí ń jẹ́ èmi ni má ṣe bẹ̀rù, gbanigbani lọ́wọ́ ogun, ó ṣé o. Awí má yẹ̀wọ̀n, àdàgbà má pààrọ̀ yìí, ó ṣé o. Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run mi o? Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run mi o? Ta ló dàbí Ọlọ́run mi tó ṣe lérí tó mú lérí iṣẹ́ o? Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run mi o? Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run mi o? Ta ló dàbí Ọlọ́run mi tó ṣe lérí tó mú lérí iṣẹ́ o? Ẹ bá mi gbé Jésù yìí ga, ọba ńlá, ọba tó ga. Ẹ bá wa gbé Jésù yìí ga, Èdùmàrè, ọba tó ga. Olúwa ẹ gbọ́ ọpẹ́ wa, Olúwa ẹ gbà yín wa, Olúwa ẹ gbọ́ ọpẹ́ wa, Olúwa ẹ gbà yín wa. Ẹnu ọpẹ́ wa, Olúwa má jò kọ agbára láti máa ìsíwájú sí, Olúwa ẹ gbé wọ̀ wá. Ògo ni forúkọ yín. Amen. Ẹ yá lọ síwájú Ọlọ́run. Ẹ yá lọ béèrè fún àánú. Gbogbo ibi tí àwọn ọmọ mi ti ṣẹ̀ nínú ọ̀rọ̀, nínú èrò ni, nínú ìṣe ni, àìsí ẹ̀yẹ Ọlọ́run tó ní, Olúwa jọ̀ọ́ ṣàánú fún mi àtẹ̀mí àtàwọn ọmọ mi àtọkọ àti ilé mi àtọmọ ọkọ ọmọ aya ọmọ ní gbogbo òdodo wa dàbí àkísà ẹlẹ́gbin. Tá a bá ń sàmì ẹ̀ṣẹ̀, ta ló lè dúró? Kò sí. Ẹ já lọ síwájú Ọlọ́run nínú àánú rẹ̀, ṣàánú fún wa. Lórí mi, lórí àwọn ọmọ mi, ṣàánú, fi ẹ̀jẹ̀ rẹ̀ fọ̀ mí mọ́, wẹ̀ mí tọkàntara kí lè rí àánú gbà lọ́wọ́lọ́wọ́ báyìí. Ó yẹ já sọ di àdúrà ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ọlọ́run àánú ó, mo ké pè ní wákàtí, Olúwa ẹ ṣàánú fún wa. Ọlọ́run àánú, ṣàánú fún wa. Àánú ni mò ń béèrè. Gbogbo ibi tá a ti ṣẹ̀ sí, tá a ti ṣì, Olúwa fi àánú rẹ̀ bẹ̀ wá wò. Ṣàánú fún wa, fi àánú fọ̀ wá mọ́, fàánú sọ wá di mímọ́. Gbogbo àìgbọ́ràn ọmọ wa ní, àìgbọ́ràn ọkọ máa yá mọ́ ní tí wọ́n ṣe ni tó ní járí ní wákàtí. Olúwa jọ̀ọ́ nínú àánú rẹ̀ ṣàánú fún mi, ṣàánú fún àwọn ọmọ mi, ṣàánú fún ọmọ ẹnìkọ̀ọ̀kan wa, ṣàánú fún wa, ṣàánú fún wa. Ẹ̀yin náà là á ní ìtọ́ náà là ṣe wá képe lórí wọn. Àlẹ́ lòmíràn jẹ́ ẹnìkan lọ. Olúwa ẹ fàánú bẹ̀ wá wò, fàánú sọ wá di mímọ́. Àmú àwọn ọmọ ìtọ̀ yìí wà, Olúwa ẹ ṣàánú fún wa. Jésù Olúwa wa, amen. Ẹ jẹ́ wá sọ fún Ọlọ́run, Olúwa, agbára táwọn ọmọ mi, ọmọ kan máa yá ọmọ tán fi ìrìn àjò oṣù yìí Tí wọ́n ní ṣe kòńgẹ́ bí, tí wọ́n ní ṣe kòńgẹ́ bí ò ní ṣe kòńgẹ́ wọn. Ṣẹlẹ̀ àdúrà tá à ń gbàlẹ̀ every week yẹn ló ń dáàbò bò wọ́n o. Mummy, ẹ jẹ́ á gbàdúrà. Àwí ìyẹ̀wọ̀n obìnrin opó ni ó jẹ́ kí ọba ẹ kó dá sọ̀rọ̀ ayé ẹgbàá tá náà bá dákẹ́, Ọlọ́run náà ṣetán láti dá sọ̀rọ̀ ayé wa. Àwọn ọmọ tó ń lọ iléèwé yẹn, já béèrè fún agbára tó máa fi máa lọ láyọ̀, tó máa máa dé láyọ̀. Àwọn tó ń lọ síbi iṣẹ́ yẹn, já béèrè fún agbára Ọlọ́run tó máa fi jáde láyọ̀, tó máa fi wọlé láyọ̀, tó ní ṣe kòǹgẹ́ bí. Ẹ já béèrè fún iná àwọn tó ti wà nílé ọkọ. Olúwa, rọ̀jò iná agbára lé wọn lórí, àtọmọ, àtọkọ, àtaya, kí ọwọ́ ayé kó má ṣe ká wọn, tí wọ́n máa fi la ogbó oṣù ìjà, tí búburú kan ò ní ṣubú lù wọ́n, tárùnkárùn kan ò ní súnmọ́ wọn. Ó yẹ ẹ já béèrè fún agbára Ọlọ́run. Ó yẹ àdúrà lórúkọ Jésù, ní orúkọ Jésù. Ẹ̀mí Mímọ́, Ọlọ́run alágbára, Ọlọ́run alágbára, Ọlọ́run alágbára, mo kó àwọn ọmọ mi tọ̀ yín wá nínú oṣù tuntun. Olúwa, ẹ bá mi rọ̀jò agbára sínú ayé wọn, agbára tó máa fi máa jáde láyọ̀, tó máa wọlé láyọ̀, àtọmọ, àtọkọ ọmọ, àtaya ọmọ, àtọmọ ọmọ. Àwọn tó ń lọ sílé ìwé tó ní ṣe kòǹgẹ́ bí tíbi ò ní ṣe kòǹgẹ́ wọn, tó ní wọnú ayé. Àwọn tó ń lọ síbi iṣẹ́ tó máa lọ láyọ̀, tó máa padà láyọ̀. Àwọn tó ń drive tí mọ́tò wọn ní accident. Agbára yìí mò ń béèrè, Olúwa, ẹ bá mi gbé wọ̀ wọ́n. Àwọn tó wà nílé ọkọ, tó wà nígbé ìgbéyàwó wọn, tí ààbò Ọlọ́run máa dájú lórí ọmọ ọkọ máa yá mọ́, tí mi ò ní gbá lẹ́tà ìbànújẹ́ lórí wọn nínú oṣù yìí, Olúwa, bá mi gbé agbára náà wọ̀ wọ́n. Ọmọ ọkọ máa yá ọmọ, gbogbo ọmọ ẹnìkọ̀ọ̀kan wa lórí pẹ́ẹ́lẹ̀ ní àtàwà Nàìjíríà tó wà lókòkò, ọmọ orí òkè gbógun mi, ọrùn òmù bẹ̀bẹ̀, bá mi gbé agbára rẹ̀ wọ̀ wọ́n, bá mi gbé agbára rẹ̀ ró wọn, tí à ní gba lẹ́tà ìbànújẹ́ lórí ẹnikẹ́ni, tẹ́nikẹ́ni ò ní ṣe kò ń gẹ́ bí ò ní ṣe kò ń gẹ́ ẹnikẹ́ni. Ọlọ́run orí òkè gbógun mi, mo ké pè ní wákàtí, bá mi fi agbára ró àwọn ọmọ wa. Olúwa, bá mi fi agbára rẹ̀ ró wọn, bá mi fi agbára ró àwọn ọmọ wa. Ọlọ́run, jọ̀ọ́, nínú àánú rẹ, mo bẹ̀bẹ̀, àánú rẹ jẹ́ fọ́ lórí gbogbo àwọn èso wa lórí òkè yìí. Bá mi fi agbára ró wọn, bá mi fi agbára ró wọn, bá mi fi agbára ró wọn. Ẹ já sọ fún Ọlọ́run, Olúwa, iná ọmọ má jò jó mi, má jẹ́ mọ sàárè ọmọ, má jẹ́ káyé kó fọmọ pọ́n mi lójú, má jẹ́ káyé kó fọmọ dààmú mi. Ẹ sọ fún Ọlọ́run, Olúwa, mo kọ̀ láti jẹ kóró lórí àwọn ọmọ mi. Olúwa, mo kọ̀ láti jẹ kóró lórí àwọn ọmọ mi. Olúwa, jọ̀ọ́, nínú àánú rẹ̀, ìpinnu ọ̀tá má jẹ́ ó ṣẹlẹ̀ mi lórí, ọfà òkùnkùn má jẹ́ ó ba ọmọ mi, ọmọ ọkọ má yá mọ́ ni ayé, má jẹ́ káyé kó fọmọ dá mi lóró. Àwọn tọ́mọ wọn ò dìde, má jọ lágbára lórí ayé àwọn ọmọ mi. Àwọn tó ń láyọ̀ lórí ọmọ, má jọ ńlẹ̀, má jẹ́ kí èrò wọn kó lágbára lórí àwọn ọmọ mi. Orí àwọn ọmọ má jọ gbàbọ̀dé, má jẹ́ ká ọmọ mi ṣe kòńgẹ́ bíbí, má jọ ṣe kòńgẹ́ wọn. Ẹ jẹ́ gbàdúrà yẹn, mummy, ẹ gbà, daddy, ẹ gbà, sister, ẹ gbà. Ìlàkàkà ọ̀tá má jọ ṣẹlẹ̀ mi lórí, má jọ ṣẹ lórí àwọn ọmọ mi. Báyìí ṣe fẹ́ kórí, má jọ ṣẹlẹ̀ lórí àwọn ọmọ mi. Ẹ gbàdúrà yẹn. Ọ̀tá má jọ fọmọ pa mí lẹ́kùn, ayé má jọ gbọ́ fọmọ pa mí lẹ́kùn. Nígbà tá a bá gbé pọ̀ Ọlọ́run lójoojúmọ́, Ọlọ́run yẹn ṣetán láti gbọ́ tiwa. Olúwa, má jẹ́ ayé fọmọ dá mi lóró, má jẹ́ ayé fọmọ pa mí lẹ́kùn. Ọlọ́run mi, jọ̀ọ́ ṣàánú fún mi. Ọlọ́run àánú, jọ̀ọ́ ṣàánú fún mi. Bàtà yìí fẹ́ kórí, má jẹ́ orí bẹ́ẹ̀ fáwọn ọmọ mi. Bàtà yìí fẹ́ kórí, má jẹ́ orí bẹ́ẹ̀ fáwọn èso mi. Gbogbo ọ̀nà tọ́ta ń gbà lórí àwọn èso mi, Olúwa, ẹ sọ́ dasán. Gbogbo ọ̀nà tọ́ta ń gbà lórí àwọn ọmọ mi, Olúwa, ẹ sọ́ di asán. Olúwa, bá mi rí àwọn ọmọ mi sínú ẹ̀jẹ̀ rẹ̀. Jésù Kristi Olúwa wa, amen. Ẹ jẹ́ á ti gbàdúrà. Akọ́ ipò orúkọ Olúwa ilé ìṣàgbára ni. Ọ̀rọ̀ yẹn lágbára o. Olódó sa ọbẹ̀ ó sì yè. A ó sọ fún Ọlọ́run, Olúwa, ní gbogbo ọjọ́ ayé ìtítẹ̀yìn Ọlọ́run máa fi dé, ẹ sọ ọmọ mi sínú orúkọ yín. Ẹ jẹ́ á sọ fún Ọlọ́run, Jésù Kristi ọmọ Ọlọ́run alààyè, títí ó fi dé, ẹ sọ ọmọ mi sínú orúkọ yín. Ẹ jẹ́ ká ọmọ mi àtọmọ kan máa ya ọmọ, ẹ jẹ́ máa gbé nínú orúkọ yín. Olúwa, sọ ọmọ mi sínú orúkọ yín. Olúwa, sọ ọmọ mi sínú orúkọ yín. Olúwa, sọ ọmọ mi sínú orúkọ yín. Ó yẹ ẹ jẹ́ á sọ di àdúrà Ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù ayérayé, àkọ́ ipò orúkọ Olúwa ilé iṣẹ́ agbára ní olódó sábẹ́ ó sì yè. Èmi àtàwọn ọmọ mi àtọmọ ọkọ máa yá ọmọ, ẹ bá mi sọ ọ́ sí orúkọ yín. Àwọn tó wà nítòsí, tó wà lọ́nà jíjìn rere, ó lè sọ ọ́ sí orúkọ yín. Ọlọ́run mi, Ọlọ́run mi, gẹ́gẹ́ bí ẹ ṣe kọ́ nínú ọ̀rọ̀ yín, ó yẹ ẹ bá mi sọ ọmọ mi sínú orúkọ yín. Ẹ̀yin lẹ sọ̀rọ̀ yìí, Ọlọ́run májẹ̀mú ìpè àti òdodo. Ẹ̀yin lẹ kú sọ ẹni orúkọ yín ilé iṣẹ́ agbára ni olódó sábẹ́ ó sì yè. Olúwa, sọ ọmọ mi sínú orúkọ yín. Ẹ sọ àwọn èso mi sínú orúkọ yín kí ìyè kó lè wọnú orúkọ wọn. Màkàórí kẹsìmà. Ọlọ́run náà, ẹ̀yin lẹ sọ nínú Proverbs 18:10. Ẹni orúkọ Olúwa ilé iṣẹ́ agbára ni ọ̀rọ̀ yín lélẹ́yìí. Olódó sá ọnú ẹ̀ ó sì là, torí pé mo sátọ̀ yìí wá, mo kó àwọn ọmọ mi tọ̀ yín wá. Olúwa, bá mi sọ sínú orúkọ yín. Olúwa, bá mi sọ sínú orúkọ yín ká ọmọ mi lè là kó lè yé. Olúwa, bá mi sọ sínú orúkọ yín. Jẹ́ ká ọmọ mi kó máa gbénú orúkọ ẹ̀yin Ọlọ́run tí ayérayé, kí èṣù ẹ̀ṣẹ̀ kó má ṣe rí wọn mú, kó agbára òkùnkùn kó má ṣe lágbára lórí wọn. Olúwa, bá mi sọ sínú orúkọ yín. Ògo ni fún orúkọ yín, Jésù Olúwa wa. Amen. Mo gbàdúrà títí oṣù yìí máa fi parí, tí Jésù máa fi dé. Àwọn ọmọ wa, ọmọ kan máa yá ọmọ ní látòrí àwọn ọmọ mi náà bẹ̀rẹ̀, ọmọ kan máa yá ọmọ. Agbára tó fi wọnú orúkọ Olúwa lọ kó wọnú ayé wọn lọ. Àṣẹ tó máa gbé ní orúkọ Olúwa tó máa fi yè kó wọnú ayé wọn lọ. Àtọmọ ọmọ kan máa yá ọmọ ní kó wọnú orúkọ Olúwa lọ, kó máa gbé ní orúkọ Olúwa. Mummy, daddy, sister, brother, látọrí mi bẹ̀rẹ̀ àti mọ̀ bẹ̀rẹ̀ àwọn àní mọ̀ òpin wọn. Ayé ò ní fi wọ́n dá wa lóró. Ayé ò ní fi wọ́n pa á lẹ́kún. Àní sunkún lórí wọn. Àní ṣubú dànù. In the mighty name of Jesus Christ. Mo sọ ẹrù tàbí ẹmọ kì í tú wọn ní gbé káwa mọ́lé. Mo ń lo májẹ̀mú pé bọ́lá ń ṣe ń bẹ tẹ́mi ẹ̀ ń bẹ lórí gbogbo àwọn èso apáta, àní jẹ kúrò lórí wọn. Gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ fi àwọn ẹ̀dá wa ogun ọ̀run á kọlù wọn. Ọlọ́run gbé níjà á máa gbè wá níjà lórí àwọn èso wa lọ́sàn-án, láàárọ̀, lálẹ́, lọ́gànjọ́ òru, lójú olójàlá, in the name of Jesus Christ. Bẹ́ẹ̀ ni ó sì rí fún ọ. Àṣẹ ọ̀run tí gùn kò ṣe yí padà. In the mighty name of Father and Son and Holy Spirit. Amen. Mo fẹ́ ká lọ síwájú Ọlọ́run. Mo fẹ́ ká lọ gbàdúrà fún àwọn ọmọ yẹn. A fẹ́ súre fún wọn, a fẹ́ gbàdúrà fún wọn. Ṣùgbọ́n ẹ jẹ́ ká kọ́ wo inú ìwé Òwe 14 yẹn, 26 to 27. Ìwé Òwe 14. Ìwé Òwe 14, 26 to 27. Ìwé Òwe 14, 26 to 27. Ó ní ní ìbẹ̀rù Olúwa ní ìgbẹ́kẹ̀lé tó lágbára. Yóò sì jẹ́ ibi ààbò fún àwọn ọmọ rẹ̀. Ìbẹ̀rù Olúwa. Ọlọ́run ní kí èmi àtẹ̀yin ká ní ìbẹ̀rù Olúwa. Tí ìbẹ̀rù Ọlọ́run bá ń bẹ nínú ọkàn wa, ìbẹ̀rù yẹn náà la máa fi máa tọ́ àwọn ọmọ wa ní ọ̀nà ti Ọlọ́run. Tí ìbẹ̀rù Ọlọ́run bá ń bẹ nínú ọkàn àwọn ọmọ wa, tó ń bẹ nínú ọkàn wa, tó ń bẹ nínú ọkàn àwọn ọmọ wa, ṣé gbogbo ire tí mò ń fún lórí wọn látẹ̀kọ́ máa wá sí ìmúṣẹ. Tí ìbẹ̀rù Ọlọ́run bá ń bẹ nínú ayé àwọn ọmọ wa, àní mọ sàárè wọn, àní dààmú lórí wọn, àní sunkún lórí wọn. Ìbẹ̀rù Ọlọ́run yẹn ṣe pàtàkì nínú ayé àwọn ọmọ wa. Tí ìbẹ̀rù Ọlọ́run bá ń bẹ nínú ayé àwọn ọmọ wa, àwọn ọkọ ò ní ṣe kí ni, ìyá ọkọ ni, ìyá ìyàwó ni, wọn ò ní mú àwọn ọmọ wa immediately tán bá marry, wọ́n á ti rí pé ìgbésẹ̀ báyìí ni mummy mi fi tọ́ àwọn ọmọ mi o, ìgbésẹ̀ báyìí ni mummy fi tọ́ mi o. Wọn ò ní yà kúrò nínú ìbẹ̀rù yẹn. Bí ẹ̀rí tẹnìkan tí mò ń gbọ́ lẹ́ẹ̀kan tó bá mi sọ, tó ló lọ fi ìyá ìyàwó yìí ní Nàìjíríà ni, ó lọ fi ẹyin, ó lọ ṣe àgbo tó fi sí ara ọmọ òun. Ó lóun dẹ̀ sọ fún ìyàwó òun lẹ́sẹ̀kẹsẹ̀ pé lájọ́ tóun ti mọ ìyá òun, ìyá òun ò tí rí kó fi ohunkóhun kún, òun ò tí ì rí ọ̀nà mìíràn lọ́wọ́ ẹ̀ ju orúkọ Jésù lọ.
Pé tó náà kó máa sọ fún ìyá ẹ̀ o, kó mú nǹkan tó fi sí ẹ̀, nǹkan tó so mọ́ àwọn ọmọ òun, kó mú ṣe kí ni o, kó mú kúrò. Ó ní yẹn náà òun mọ̀ bóun ṣe fẹ́ bá a sọ, ṣùgbọ́n ó ní bọ́n ṣe ń gbàdúrà, ó ní nǹkan tó yà ó lẹ́nu, ó ní nǹkan tí ìyá ẹ̀ sọ sára ọmọ ẹ̀, ó ló dẹ̀ já lẹ́sẹ̀kẹsẹ̀. Òun torí pé òun mọ̀ pé Jésù Kristi nìkan ní agbára. Ó dẹ̀ lè di ọmọ ẹ lọ́wọ́ tí ò bá ṣe kí ni, tó bá dá Jésù mọ̀. A nílò ìbẹ̀rù yẹn, a nílò ìbẹ̀rù Ọlọ́run láti fi ìbẹ̀rù yẹn kọ́ àwọn ọmọ wa láti lẹ̀ wá, kí èṣù kọ̀ọ̀kan ò ní lè ṣe kí ni o, tí ò ní lè rí wọn lò. Gbà tó ti mọ̀ pé òun gbọ́njú, títí òun fi gbọ́njú, òun ò ní nǹkan mìíràn, òun ò rí nǹkan mìíràn tán fi tó òun ju orúkọ Jésù lọ. Ẹ jẹ́ kí èmi àti ẹ̀yin ká ní ìbẹ̀rù yẹn láti tọ́ àmọ́ wa nínú ọ̀nà Ọlọ́run nìkan ṣoṣo, kí àwọn náà lè ní ayọ̀, ká lè ní ìsinmi, kí ìsinmi lè wọnú ọkàn wa, tí àwọn ẹnikẹ́ni kan ní lè yà kúrò, tó ní lè mú ìyàwó tó bá fẹ́, tó bá dá Jésù mọ̀, kò ní mú wọn kúrò nínú Jésù yẹn. Ọkọ tó bá fẹ́, táwọn náà bá ní ìbẹ̀rù Ọlọ́run, kò ní yà wọn kúrò níbi. Àwọn òbí pàápàá ní ìsinmi. Tá a bá fi ìbẹ̀rù Ọlọ́run kọ́ àwọn ọmọ wa, tó bá wà níléèwé, wọn ò ní wọnú ẹgbẹ́kẹ́gbẹ́, wọn ò ní darapọ̀ mọ́ ẹgbẹ́ ayé, torí pé kò sí nǹkan mìíràn tó lè fi lọ̀ wọ́n. Orúkọ Jésù yẹn náà máa rí pé ó ga ju ohun gbogbo lọ. Ó ní ìbẹ̀rù Olúwa ní ìgbẹ́kẹ̀lé tó ṣe kí ni, tó lágbára jù. Mọ́mì, kò sí ìgbẹ́kẹ̀lé agbára mìíràn gbogbo ayé yìí lẹ́yìn agbára Jésù Kristi nìkan. Tó náà mo ṣe máa ń sọ fún wa lórí òkè dáadáa, mi ò fẹ́ ká gbẹ́kẹ̀lé mi, ká gbẹ́kẹ̀lé ẹni tó ní gbogbo agbára. Ilé ẹnìkọ̀ọ̀kan wa, Jésù ẹnìkan mọ̀ ọ́. Orí ibùsùn wa, Jésù mọ̀ ọ́. Mélòó lèmi mọ̀ nínú wa? Mi tẹ́ mọ one quarter, mi mọ one, mi mọ 1/10, ṣùgbọ́n Jésù mọ̀ wá, òun ló dá wa tó mọ̀ wá. Ọmọ tó máa rìn, Ọlọ́run ló mọ ibi tó ń wà, tó ń gbé. Òun náà la gbọ́dọ̀ pé ojú Ọlọ́run wà níbi gbogbo. Òun ló ní gbogbo ààbò lọ́wọ́. Ó ní ìbẹ̀rù Olúwa ní ìgbẹ́kẹ̀lé tó lágbára, yóò jẹ́ ibi ààbò fún àwọn ọmọ wa, yóò jẹ́ bí ààbò fún àwọn ọmọ wa. Ẹ wo àdúrà tá a kọ́ gbà lẹ́ẹ̀kan pé orúkọ Olúwa ilé iṣẹ́ agbára ni, olódó sá ọbẹ̀ ó yè. Nígbà tá a bá ti fi àwọn ọmọ wa, tá a jẹ́ kó mọ agbára yẹn, wọ́n wà nínú orúkọ Olúwa, kò sí ọfà náà tó lè bà wọ́n, kò sí ọfà náà tó lè borí wọn. Ọ̀tá lè làkàkà lórí wọn, ṣùgbọ́n kò lè rí wọn mú, torí pé a jẹ́ kó mọ ẹni tó ń jí alágbára. Mọ́mì, jọ̀ọ́ nínú àánú, dádì, jọ̀ọ́ nínú àánú, mo fi àkókò bẹ̀ wá. Ẹ jẹ́ kí Ọlọ́run ẹ jẹ́ agbára wa. Ẹ má jà fohunkóhun kún Ọlọ́run, ẹ má jà ran Ọlọ́run lọ́wọ́. Ẹ jẹ́ àwọ agbára tí ń bẹ nínú orúkọ yẹn. Ẹ wo ẹ̀sánpù omi tá a bá gbàdúrà sí láàárọ̀ báyìí, tá a bá ti gbàdúrà sí, tá a fún àwọn agbára wọ ọbẹ̀ lọ. Ohun dókítà yóò lè ṣe, Jésù máa ṣe. Mo ní gbẹ́kẹ̀ mọ́ sísá mọ́mì mi kan, mo ní bájọ́ Friday, Sátánì gbógun lórí ayé wọn, wà lọ́sítù bẹ́ẹ̀ mi lè tọ́ láwọn rántí pé a fẹ́ ṣe ìṣọ́ru, ó dẹ̀ ní kó máa gbé òun bọ̀ nílé, tó mọ̀ pé agbára ń bẹ nínú àdúrà tá a máa gbà. Kéde tó ṣe tán, ogun ọ̀run dẹ̀ wò wọ́n sàn. That is power of God. Faith tí mo fẹ́ ká ní nìyẹn. Ẹ jẹ́ ká nígbàgbọ́ ní orúkọ Jésù Kristi, kò ń dójú tì ní o. Ẹ jọ̀ọ́ mọ́mì, dádì, sísà, ẹ má jà gbọ́kàn sókè, ẹ jẹ́ á máa wo Jésù yẹn. Tá bá ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Ọlọ́run, a fẹ́ lọ súre fún wọn. Ọlọ́run ní ká súre fún wọn, a máa pe ìṣẹ̀dá wọn níkọ̀ọ̀kan, a máa súre fún wọn. Mo sì gbàdúrà, bàbá ṣe ń súre fún wọn, ogun ọ̀run náà gbàdúrà wà lórí wọn lórúkọ Jésù. Ó ní ìbẹ̀rù Olúwa ní orísun ìyè. Tí ìbẹ̀rù Ọlọ́run tá bá ti gbìn sínú ayé àmọ́ wa, orísun ìyè ni. Wọ́n kúrò nínú kíni, ìkẹkùn ikú. Ọmọ mìíràn á lọ sílé ìwé, torí pé kò ní ìbẹ̀rù Ọlọ́run, àwọn ẹgbẹ́ àṣẹ kíni, wọ́n tì láti wọnú ẹgbẹ́ òkùnkùn, wọ́n á dẹ̀ wọ́, ó dẹ̀ máa dí ayé wọn lọ́wọ́. Kò ń jẹ́ kó ṣe kíni o, kó rí ògo wọn lò. Mo sọ ọmọ kan fún Abíọ́lá sí àná ní tó lóun wà ní school yẹn pé wọ́n máa wá lóru tó máa nà án pé kóun wọnú ẹgbẹ́ yẹn.
Ṣùgbọ́n kí ló fà á tí ó fi wọnú ẹgbẹ́ ẹ̀? Because ìyá ẹ̀ ti fi ọ̀rọ̀ Ọlọ́run bọ́, ó ti rí pé kò ságbára mìíràn tó wà nínú ọ̀rọ̀ Ọlọ́run ju ọ̀rọ̀ Ọlọ́run lọ. Wọ́n ṣe ń nà tó, kò dáhùn. Òbí ọ̀tí ẹ̀ mọ nǹkan kan, tìgbà tó ń ṣiṣẹ́ ló ṣe ń sọ tọ̀rọ̀ kọ̀rọ̀. Oníjọ́ kan wọ́n pa ọmọ pé òun jí nǹkan tóun ò jí, ó ná tí wá lóru, àwọn ẹgbẹ́ wọn bẹ̀ sí na òun, ṣùgbọ́n òun ní kàkà kóun wọnú ẹgbẹ́ yẹn, òun prefer kóun kú, torí pé òun dá Jésù yẹn mọ̀. Ẹ jẹ́ ká fi ìbẹ̀rù yẹn kọ́ àwọn ọmọ wa kí á lè ṣe kí ni o, ká lè láyọ̀ lórí wọn, ká lè máa gbàdúrà fọ́kàn àwọn ọmọ wa lọ́sàn-án àti lóru. Ẹni tó máa ṣì wọ́n kúrò nínú ọ̀nà yìí, kó má ṣe ya ọ̀dẹ̀dẹ̀ wọn, kó lóun kó fi ìpínyà sáàrin wọn. Ọkọ tó máa fẹ́ tó máa yà wọ́n kúrò níbẹ̀, wọn gbọ́dọ̀ fẹ́. Ìyàwó tó máa fẹ́ tó máa yà wọ́n kúrò níbẹ̀, wọn gbọ́dọ̀ fẹ́. Nígbà tá a bá ń gbà lọ́sàn-án àti lóru, Jésù ò ní fi wá sílẹ̀. Mo sì gbàdúrà bọ́lọ́run ṣe ń bẹ tẹ́mi ń bẹ. Mo lo májẹ̀mú ìpè lórí òkè gbógun mi, àwọn ọmọ wa ò ní sílé yà, wọn ò ní ṣi àfẹ́, wọn ò ní ṣi ọkọ fẹ́. Ìgbéyàwó tá a máa ṣe tó ní fún aláyà, ọmọ wa ò ní yábẹ̀ in the mighty name of Jesus Christ. Ìbẹ̀rù Ọlọ́run yẹn á wọnú ọkàn gbogbo àwọn ọmọ wa, ọmọ kan máa yá ọmọ wa in the name of Jesus Christ. Olórí òkè gbógun mi, mò ń ké pè yín o lórí ayé ẹnìkọ̀ọ̀kan wa lórí òkè yìí. Mi ò fẹ́ kẹ́nikẹ́ni nínú wa kó jẹ ẹ̀korò lórí ọmọ tó náà la ṣe ń wá síwájú ẹ̀yọ́ Ọlọ́run lọ́sàn-án àti lóru. Mo fẹ́ kẹ́ sọ gbogbo ìgbé ayé àmọ́ wa di adùn in the name of Jesus Christ. Àwọn tó ń wojú Ọlọ́run fún ọmọ, bá ṣe bí wọn, agbára táwọn náà yóò fi lóyún tó fi bímọ tí wọn kó wọnú ayé wọn lọ in the name of Jesus Christ. Àwọn tó ń retí lẹ́tà ayọ̀, ọ̀run ò bá mi ṣílẹ̀kùn lẹ́tà ayọ̀ fún wọn in the name of Jesus Christ. Àwọn tó wà nílé ìwé, oore ọ̀fẹ́ láti ṣàṣeyọrí kó wọnú ayé wọn. Gbogbo ẹ̀yin ọmọ orí òkè yìí tẹ́ wà Nàìjíríà, tẹ́ wà lókè òkun, àmọ́ bẹ̀rẹ̀ yín àní mú òpin yín in the name of Jesus Christ. Tabarẹ̀ èké tí Sátánì yọ ayé ẹ̀ lẹ́nu, ọ̀run kó fa gbogbo ọwọ́ Sátánì kó fà tú kúrò nínú ayé àwọn èso wa in the name of Jesus Christ. Gbogbo ẹ̀yin ọmọ orí òkè, ẹ máa ṣàṣeyọrí o ní gbogbo ọ̀nà yín in the name of Jesus Christ. Ṣùgbọ́n ẹ jẹ́ á máa súre fún wọn. Ẹ jẹ́ á máa súre fún àwọn ẹ kó lè dára fún wọn. Tẹ́ bá wọnú Òwe 30 yẹn láti 22 to 24 yẹn, ó ti sọ̀rọ̀ kan níbẹ̀ tó yẹ ká ṣe kí ni ká dì mú. Ó ní ènìyàn rere fi ogún sílẹ̀ fún àwọn ọmọ ọmọ ohun rẹ̀. Ọ̀rọ̀ ẹlẹ́ṣẹ̀ ni a ó tó jọ fún olódodo. Ọ̀rọ̀ ẹlẹ́ṣẹ̀ la ó tó jọ fún olódodo. Ènìyàn rere fi ogún rere sílẹ̀ fún àwọn. Kí ni ogún rere ta lè fi sílẹ̀ fún àwọn wa? Ó ní agbára Ọlọ́run. Ó ní agbára tí ń bẹ ní orúkọ Jésù. Tá bá lè fi ogún rere tó ga jù ní gbogbo ayé yìí ni. Tí àwọn ọmọ wa bá ti mọ Ọlọ́run, ó ti tán, ogún rere nìyẹn o. Á fà wá nísinmi, á fà wá nífọ̀kànbalẹ̀, àti ẹ̀ ní bẹ̀rù, àní jáyà. Ogún rere tó ga jù ní ká gbin ìbẹ̀rù Ọlọ́run sínú ọkàn àwọn ọmọ wa. Oore ọ̀fẹ́ láti ṣe, Olúwa fi fún wa lórúkọ Jésù. Olóúnjẹ púpọ̀ ló wà ní ilẹ̀ tuntun àwọn tálákà, ṣùgbọ́n àwọn kan wà tí wọ́n ń parun nítorí àìní ìdájọ́. Ẹ wo 24, ó lẹ́ni tó fa ọwọ́ pàṣán sẹ́yìn, ó kórìíra ọmọ ẹ̀, ṣùgbọ́n ẹni tó fẹ́ á máa tètè ná. Bá ti rí pé àwọn ọmọ á ṣe nǹkan tó dá lẹ́sẹ̀kẹsẹ̀, ẹ jẹ́ á máa tètè nà wọ́n, ẹ jẹ́ á máa bá wọn wí, ẹ jẹ́ á máa tọ́ wọn nínú ọ̀nà ìyè yìí kí àwọn náà lè ní àlàáfíà. Mo sì gbàdúrà ẹ̀mí àlàáfíà Ọlọ́run á wọnú ayé àmọ́ wa lọ in the name of Jesus Christ. Ẹ jẹ́ á lọ sọ fún Ọlọ́run lẹ́ẹ̀kan sí i. Olúwa, ẹ̀mí ìbẹ̀rù rẹ bá mi gbìn sínú ọkàn àwọn ọmọ mi, àtọmọ, àtọkọ, àtaya ọmọ. Olúwa bá mi gbìn sínú ọkàn wọn, àtọmọ ọmọ. Olúwa gbìn sínú ọkàn wọn ẹ̀mí ìbẹ̀rù rẹ. Tó bá wọnú ayé wọn, ayé ò ní rí wọn mú. Ọfà tó bá wá, ó máa padà, torí pé agbára Ọlọ́run bẹ nínú ayé wọn. Olúwa bá mi rán ẹ̀mí ìbẹ̀rù sínú ọkàn àwọn ọmọ mi, kán lè ṣeré ló lálàyé, kán lè jẹ ohun tẹ̀yàn Ọlọ́run fẹ́ kán jẹ, kán lè rí ògo wọn lò. Olúwa bá mi rán ẹ̀mí ìbẹ̀rù sínú ọkàn wọn, bá mi rán ẹ̀mí ìbẹ̀rù sínú ọkàn àwọn èso mi, kí ohun tí èèyàn Ọlọ́run fẹ́ kán jẹ́ ló lálàyé kán lè jẹ. Ó yẹ já sọ di àdúrà Ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, ayérayé Ọlọ́run májẹ̀mú, jọ̀ọ́, mo bẹ̀bẹ̀ lórí àwọn èso mi. Bá mi rán ẹ̀mí ìbẹ̀rù rẹ sínú ọkàn wọn. Àtọmọkọ máa yá wọn kó lè rí ògo wọn lò, kó lè ṣeré ló lálàyé, kí lè rí èèyàn Ọlọ́run kó lè wá símúṣẹ nínú ayé wọn. Bá mi rán ẹ̀mí ìbẹ̀rù rẹ sínú ọkàn wọn. Bá mi rán ẹ̀mí ìbẹ̀rù rẹ tí kì í ran èèyàn Ọlọ́run lọ́wọ́. Ẹ̀mí ìbẹ̀rù rẹ tó ní jẹ́ ń ṣìrìn, tó ní jẹ́ ń wọnú ẹgbẹ́ ayé, tó ní jẹ́ ń ṣayafẹ́, tó ní jẹ́ ń ṣe ọkọ fẹ́, tó ní wọnú ayé, tó ní mutí, tó ní ṣàgbèrè, tó ní wọnú òkùnkùn. Ẹ̀mí ìbẹ̀rù yìí òun mò ń béèrè. Olúwa, bá mi rán sínú ayé àwọn èso mi. Ẹ gbàdúrà yẹn. Tẹ̀mí ìbẹ̀rù Ọlọ́run bá ń bẹ nínú ayé wọn, wọn ò ní darapọ̀ mọ́ ayé ìyá, ayé ò ní rí wọn mú. Àwọn èso tẹ́ fi fún mi, Olúwa, bá mi gbin ẹ̀mí ìbẹ̀rù rẹ sínú ọkàn wọn. Ọmọ kan máa yá ọmọ, bá mi gbin ẹ̀mí ìbẹ̀rù rẹ sínú ọkàn. Jẹ́ Kẹ̀mí ìbẹ̀rù rẹ kó máa ṣe kí ni, kó máa jọba nínú ọkàn wọn, kó lè rí ògo wọn lò, kó lè ṣe rere. Mọ́mí jẹ́jẹ́ bá mi gbàdúrà, dáadẹ́ bá mi gbà á, ẹ̀yin girama ẹ bá mi gbà á fáwọn ọmọ wọn kọ́ máa yá mọ́. Ẹ má láwọn ọmọ ẹ ti dàgbà, ọ sì wà lọ́wọ́ Ọlọ́run, nílò ìbẹ̀rù Ọlọ́run táwọn náà máa fi tọ́ àwọn ọmọ wọn. Olúwa, gbé ẹ̀mí ìbẹ̀rù rẹ sínú ọkàn àwọn ọmọ mi, kí n lè láyọ̀, kí n lè nísinmi. Ẹni tí ìbẹ̀rù Ọlọ́run bá ń bẹ nínú ọkàn, ayé ò lè rí mú. Tí Sátánì bá wá, ọ̀run máa ṣe kí ni, ó máa tú wọn sílẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Olúwa, kí n lè láyọ̀ lórí àwọn ọmọ yìí, káyọ̀ mi lè kún, kádùn lè jẹ́ tèmi lórí wọn, kí lẹ̀kùn táwọn ọmọ yìí kàn kó lè máa ṣí lẹ́sẹ̀kẹsẹ̀. Bá mi rán ẹ̀mí ìbẹ̀rẹ̀ sínú ọkàn wọn. Jẹ́ kí ẹ̀mí ìbẹ̀rẹ̀ kó jọba nínú ọkàn àwọn èso mi, ọmọ ọkọ máa ya mọ́, àwọn tó wà níbí, tó wà ní tọ́nà jíjìn rere. Bá mi rán ẹ̀mí ìbẹ̀rẹ̀ sínú ọkàn wọn, káyé má ṣe rí wọn mú, kí ọ̀tá kó má ṣe borí wọn. Gbogbo àwọn ọmọ orí òkè pátá àti àwọn tó wà Nàìjíríà, tó wà lókè òkun, ẹ̀mí ìbẹ̀rù Ọlọ́run alààyè wọnú ọkàn wọn lọ, àti àwọn tó wà nínú oyún, àtàwọn ọmọ ọrìn ẹsẹ̀, àtàwọn tó wà nílé ìwé, àwọn tó ti wà nílé ara wọn. Olúwa, bá mi rán ẹ̀mí ìbẹ̀rẹ̀ sínú ọkàn. Mo fẹ́ kí ayọ̀ mi kó máa kún lórí gbogbo àwọn ọmọ orí òkè yìí. Mo fẹ́ kí ayọ̀ àwọn òbí kó máa kún lórí àwọn èso tẹ́ fi fún wa. Mi ò fẹ́ káyé kó fi àwọn ọmọ ẹ̀ dà wá láàmú. Mi ò fẹ́ káyé kó fi àwọn ọmọ wa pọ́n wọn lójú. Olúwa, jọ̀ọ́, nínú àánú rẹ̀, jẹ́ kí ẹ̀mí ìbẹ̀rẹ̀ kó máa rẹ̀ nínú ọkàn àwọn ọmọ wa lọ́sàn-án, láàárọ̀, lálẹ́, lọ́gànjọ́ òru. In the name of Jesus Christ. Amen. Ìjà ti sọ fún Ọlọ́run. Ọlọ́run alágbára, bá mi gbé agbára rẹ wá ọmọ mi. Bá mi gbé agbára rẹ wá ọmọ mi. Tó ní ní ìbẹ̀rù Olúwa ní ìgbẹ́kẹ̀lé tó lágbára. Agbára Ọlọ́run alààyè wọnú ayé àmọ́ mi lódindi, kó lè fẹ̀yìn Ọlọ́run nìkan ṣe ìgbẹ́kẹ̀lé ní gbogbo ọjọ́ ayé wọn. Ọmọ tó bá ní agbára Ọlọ́run, tó fi agbára Ọlọ́run ṣe ìgbẹ́kẹ̀lé, kò sílẹ̀kùn tó kọ̀ tọ́lọ́run ò ní ṣí fún un. Kò sí. Gbáyé sọlẹ̀ kan, wọn ò ní ṣe ọkọ fẹ́, wọn ò ní ṣaya fẹ́, wọn ò ní ṣiṣẹ́ ṣe, wọn ò ní rógun àkóbá àdábá, torí pé wọ́n fi agbára Ọlọ́run ṣe ìgbẹ́kẹ̀lé. Wọ́n máa fi Ọlọ́run yẹn yin ọgàn, torí pé Ọlọ́run fẹ́ gba ògo nínú ayé wọn. Ẹjá ti sọ fún Ọlọ́run, Olúwa, nínú àánú rẹ, sọ ọmọ mi dálágbára nínú yín. Agbára táwọn ọmọ mi máa fi gbẹ́kẹ̀lé yẹn Ọlọ́run dópin, ṣéṣe ò ní lè rí wọn mú. Olúwa, bá mi gbé wọ̀ wọ́n. Ẹ dáná agbára sínú ayé wọn. Yí ẹja sọ di àdúrà ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ọlọ́run alágbára o, mo fẹ́ káwọn ọmọ mi fi agbára ṣe ìgbẹ́kẹ̀lé. Àwọn ọmọ mi ní ọkọ máa yá ọmọ ní ọmọ ọmọ ni. Olúwa, jọ̀ọ́, nínú àánú rẹ, mo fẹ́ kó fi agbára ṣe ìgbẹ́kẹ̀lé. Agbára yẹ bá mi gbé wọ̀ wọ́n tó máa fi agbára ṣe ìgbẹ́kẹ̀lé ní gbogbo ọjọ́ ayé wọn. Tá pé gbogbo ibi tó bá ń farahàn gẹ́gẹ́ bí èèyàn, wọ́n máa rí agbára ẹ̀yìn Ọlọ́run kà nínú ayé wọn 24/7. Téèyàn Ọlọ́run á lè máa gba ògo lórí ayé wọn, téṣù ò ní fi ráyè pọ́n wọn lójú, tọ́ta ò ní rí wọn mú. Sọ agbára kágbára kan ò ní pe ìṣẹ̀dá ní ibi lọ́gànjọ́ òru. Olúwa, bá mi sọ ọmọ mi dá lágbára. Sọ agbára rẹ sínú wọn. Dáná agbára rẹ sínú ọkàn àwọn ọmọ mi ní 24/7. Nínú ọkàn àwọn ọmọ ọkọ máa ya ọmọ mi, bá mi dáná agbára sínú ayé wọn, tó máa lè fi rí ògo wọn lò láyé, táyé ò ní fi dá wọn dúró lóríta àṣeyọrí wọn. Ẹ bá mi dáná agbára sínú ayé wọn. Ẹ bá mi dáná agbára sínú ayé àwọn ọmọ ọkọ máa ya ọmọ mi.
Gbogbo àwọn ọmọ orí òkè, iná àṣẹ àtagbára Olúwa ẹ dá sínú ayé wọn, dá sínú wọn, dá sínú wọn, nínú ìwọlé wọn, nínú ìjáde wọn. Bá mi dáná agbára sínú ayé wọn táyé ò ní fi rí wọn mú, ọwọ́ ayé ò ní fi ká wọn. Iná agbára Ọlọ́run àlàyé wọnú ṣẹ̀dá gbogbo àwọn ọmọ mi lọ, ọmọ kan máa ya ọmọ kọ̀ọ̀kan lórí òkè àtàwà Nàìjíríà àtàwà lókè òkun. Iná agbára Ọlọ́run àlàyé ó yá wọnú ṣẹ̀dá wọn lọ, tẹ́ máa fi rà wọ́n kúrò lọ́wọ́ alágbára tó takú tí ògo wọn. Olúwa, bá mi dáná agbára tí ń rà wọ́n kúrò lọ́wọ́, tí ń gbà wọ́n kúrò lọ́wọ́ alágbára tó lóun ní jẹ́ kó rí ògo wọn lò. Olúwa, bá mi dáná agbára yẹn sínú ayé wọn, bá mi rọ̀jò iná agbára sínú ayé wọn. Ògo ní forúkọ yín, Jésù Kristi Olúwa wa, amen. Ẹ jẹ́ a fẹ́ súre fún àwọn ọmọ yìí láàrin ìṣẹ́jú 2. Ẹ jẹ́ ẹ bá mi ṣí ìwé wa sínú Genesis 27. Mo fẹ́ ká súre fún wọn. Àwí ìyá àwọn obìnrin opó ni ó jẹ́ kọ́lọ́n kó dá sọ́rọ̀ ayé ẹ̀. Àánú àwọn máa súre fún wọn all the time. Ẹ jẹ́ á wo ibẹ̀ yẹn, Genesis 27. A máa máa sọ fún wọn, mo ṣe ń sọ jáde, a máa máa súre fún wọn. A ó sọ fún Ọlọ́run, ṣé gbà tí wà níbẹ̀? Genesis 27. A kò sọ fún Ọlọ́run ó nítorí pé ó súre fún wa náà fẹ́ súre fún wọn. Tá a bá ṣe ń súre fún eré yẹn máa máa wọnú àtorí pọ́n ti gba agbára Ọlọ́run, a nílò láti súre fún wọn. A ó sọ fún Ọlọ́run pé gbogbo ẹ̀yin ọmọ tẹtinú mi jẹ́ àtọmọ ọmọ kan máa ya ọmọ, ìrì ọ̀run kó máa sẹ̀lé yín lórí. Ẹ máa jẹ ọ̀rá ilẹ̀. Ohunkóhun tẹ bá dá lé kó gbọ́dọ̀ ṣe rere. Ó yẹ ẹja sọ di àdúrà ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ẹ gbọ́rọ̀ Olúwa, gbogbo ẹ̀yin ọmọ tẹtinú mi jáde, ọmọ kan máa yá ọmọ ní, ẹ gbọ́rọ̀ Olúwa, ó yá, ìrì ọ̀run kó sẹ̀lé yín lórí, ìrì ìbùkún kó sẹ̀lé yín lórí, ìrì ìyanu kó sẹ̀lé yín lórí. Ẹ ní ṣaláìní ohun tó dára. Ẹ ń ṣẹ̀dá ọmọ mi, ẹ gbọ́rọ̀ Olúwa. Ẹ ń ṣẹ̀dá ọmọ kan máa yá ọmọ, ẹ gbọ́rọ̀ Olúwa, ó yẹ lọ ṣe rere lórí làlàyé. Ilẹ̀kùn tẹ́ bá kan, ọ̀run kó máa ṣí fún yín. Ẹ máa súre fún wọn. Ẹ sọ fún Ọlọ́run, ẹ̀yin ọmọ tẹ́tínú mi jáde, àwọn èèyàn yóò máa sìn yín. Ẹ máa gbàdúrà yẹn. Ọkùnrin kó máa sìn yín, àgbà kó máa sìn yín, obìnrin kó máa sìn yín. Ẹ ní ṣerú ẹgbẹ́ yín láyé, ẹ ní báláyé tì sí. Orílẹ̀ máa máa jẹ́ níbi gbogbo tẹ́ bá ń farahàn gẹ́gẹ́ bí ènìyàn. Ẹ ní jẹ́ èrò. Ó yẹ ẹ máa súre fún wọn. Ẹ̀yin tẹ́ ti táwọn ọmọ yín ti máa rí, ẹ súre fún ọkọ máa ya ọmọ yín, ẹ súre fún wọn. Ọkọ máa ya ọmọ mi ní, ọmọdé àtàgbà kó máa sìn yín. Ẹ sọ fún ọ, orílẹ̀-èdè kó máa tẹríba fún yín nílùú gbogbo tẹ́ bá farahàn. Ẹ̀yin èso mi, orílẹ̀-èdè kó máa tẹríba fún yín. Ìlú tẹ́ bá farahàn gẹ́gẹ́ bí èèyàn, orílẹ̀-èdè kó máa tẹríba fún yín. Ní ìlú tẹ́ bá lè wà ní gbogbo àgbáyé, ẹ̀yin ọmọ inú mi tẹ́tinú mi jáde, ọmọ kan máa yá ọmọ ní, ọmọ ọmọ ní, orílẹ̀-èdè kó máa tẹríba fún yín. Ẹ jẹ́ bá mi súre fún wọn. Àṣẹ ń gbọ́n bá ṣe ń sọ yẹn o. Ó dẹ̀ máa rí bí a máa gbégbá pẹ́ lórí ayé wọn. Orílẹ̀-èdè kó máa tẹríba fún yín. Ẹ máa ṣe olúwa àwọn arákùnrin yín nínú ìdílé ìyá yín, nídìílé bàbá, nídìílé àná, nídìílé ọkọ. Olúwa lẹ́ ò máa jẹ́ fún wọn. Orílẹ̀ máa jẹ́. Ẹ ó máa rí ògo yẹn, ẹ máa tayọ. Ẹ máa súre fún wọn nídìílé ìyá mi, nídìílé bàbá mi, nídìílé ọkọ, nídìílé àná. Ẹ̀yin èso mi, ọmọ ọkọ máa ya ọmọ, orílẹ̀ máa jẹ́. Ẹ ní jẹ́ èrò. Ẹ súre fún ẹ jọ̀ọ́. Ẹ má ná ìkéré o. À ń súre fún ọjọ́ iwájú wọn. Ìbùkún tá a fi jẹ́ orí kó wọnú ayé ń lọ. Àṣẹ tá a máa fi jẹ́ orí kó wọnú ayé ń lọ. Agbára láti jẹ́ orí kó wọnú ayé ń lọ. Ẹ sọ fún ọ pé ẹ̀yin èso mi, ìró ayọ̀ ni màá máa gbọ́ lórí ayé yín. Ẹ ṣeré ló làlàyé, ẹ lu àlùyọ, ọkàn yín á balẹ̀, ẹ ní dààmú kẹ́ tó ṣe rere. Ìgbéga ló máa jẹ́ tí gbogbo ọ̀nà. Ẹ jẹ́ sọ fún Ọlọ́run, ó ní kí àwọn ọmọ ìyá ikọ̀ náà ibi ìyá máa sọ fún Ọlọ́run pé gbogbo ẹ̀yin ọmọ tẹtinú mi jáde, orílẹ̀ máa jẹ́.
Ẹ̀gbọ́n ò ní ṣẹrú àbúrò, àbúrò ò ní ṣẹrú ẹ̀gbọ́n. Gbogbo yín, ẹ lọ jáde, ẹ lọ rí ògo yín lò, ògo yín kó bú jáde. Mi ò fẹ́ àdúrà yẹn pé kí ẹnì kí ọmọ ìyá náà, ìyá ọmọ, gbogbo ẹ̀yin ọmọ tẹ́túnú mi jáde, ẹ gbàdúrà fún wọn. Gbogbo yín lẹ máa dìde, ẹ máa rí ògo yín lò, ẹ máa ṣe rere. Ẹ̀gbọ́n ò ní ṣẹrú àbúrò, àbúrò ò ní ṣẹrú ẹ̀gbọ́n. Ilẹ̀kùn àánú kò ṣí fún yín níbi tí ẹnìkọ̀ọ̀kan yín máa ti rí ògo yín lò. Ó yẹ wọ ọbẹ̀ lọ. Bí tẹ́ máa ti ṣe rere, ẹ wọ ọbẹ̀ lọ, ẹ lọ ṣe rere, ẹ lọ jí orí, ẹ sọ tẹ́lẹ̀ sínú ayé wọn, ẹ lọ jí orí, ẹ lọ tayọ. Ògo yín kó dìde, kó máa tàn, ìmọ́lẹ̀ Ọlọ́run kó mọ́lẹ̀ sí lára. Ó yẹ máa súre fún wọn. Ohunkóhun tẹ́ bá dá lé láyè kó ṣe rere, àánú kó fọhùn nínú ayé yín. Ẹ ní ṣe kòǹgẹ́ bí ẹ máa súre fún ẹ̀yin ọmọ mi, ọkọ máa yá mọ́, ẹ ní ṣe kòǹgẹ́ bíbí oníṣe kòǹgẹ́ yín. Ìró ayọ̀ ni wọ́n máa gbọ́ lórí ayé yín. Jésù Kristi Olúwa wa. Amen, amen, amen. In Jesus' name, fire. A wá sọ fún Ọlọ́run láti òní lọ, ẹnikẹ́ni tó bá fi í bú, ogun ọ̀run kó fi bú. Ẹnikẹ́ni tó bá fi í bú láti òní lọ, ẹ̀yin èso mi, ogun ọ̀run kó fi wọ́n bú. Ẹnikẹ́ni tó bá dojúkọ, ogun ọ̀run kó dojúkọ wọ́n. A dá apanirun láti panirun gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ dojúkọ àwọn ọmọ mi, ọkọ ọmọ ìyá mọ́ ni apanirun odò ọ̀run, ó yẹ pa wọ́n run. Ó yẹ sọ́ di àdúrà ní orúkọ Jésù. Ní agbára ẹ̀jẹ̀ Jésù, mo pa á láṣẹ ni gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run. Ó ní ìfibú ni ẹnikẹ́ni tó bá fi bú. Ẹnikẹ́ni tó bá fi àwọn ọmọ mi bú látòní lọ, ogun ọ̀run kó fi wọ́n bú. Ọmọ ọmọ ọkọ máa yá ọmọ ní ẹnikẹ́ni tó bá pèsè ẹ̀dá ní ibi, ogun ọ̀run kó kọlù wọ́n. Apanirun látòrí ìtẹ́ wá, gbogbo ẹnikẹ́ni tó bá lọ sínú agbára òkùnkùn, tó ń lọ sísàlẹ̀ ilẹ̀, tó ń lọ sínú omi ni, tó ń lọ sínú òfurufú, tó ń lọ sọ́run kejì ni, lórí àwọn èso mi, lórí ọmọ ọkọ máa yá ọmọ ní apanirun, ó yẹ máa pa wọ́n run, ó yẹ máa pa wọ́n run. Ẹ gbàdúrà. Ẹnikẹ́ni tó bá pe ìṣẹ̀dá àmọ́ mi ní ibi, ibi ni kó ṣẹlẹ̀ sí wọn. Ẹnikẹ́ni tó bá robi ro àmọ́ mi, ibi kó dé bá wọn. Ẹnikẹ́ni tó bá ń wá ìpalára àmọ́ mi, ìparun kó wọnú ayé wọn. Ẹ gbàdúrà. Gbogbo ẹnikẹ́ni tó ń bínú sí ìṣera àmọ́ mi, ẹ̀yin ogun ọ̀run, ó yẹ kọlù wọ́n. Ẹ sọ fún àwọn Ọlọ́run, gbogbo ẹnikẹ́ni tó bá ń gbógun tì àwọn ọmọ mi láti òní lọ, ogun ọ̀run kó gbógun tì wọ́n. Gbogbo ọfà tán bá lè rán sínú ayé àwọn ọmọ mi, sínú òṣèré wọn lẹ́ní ìlọ́po méje, kó padà bí tó ti ń bọ̀, in the mighty name of Jesus Christ. Ẹ sọ sọ́ọ́rí ọmọ, ẹ̀yin ọmọ mi, ọmọ kan máa yá ọmọ, ìṣẹ̀dá yóò ní gbàbọ̀dẹ̀. Ẹ ní ṣe kòǹgẹ́ bí ibi ò ní ṣe kòǹgẹ́ yín. Ayé ò ní fi ń pa mí lẹ́kún. Gbogbo ẹ̀yin ọmọ orí òkè yìí, ẹ ní ṣe kòǹgẹ́ bí. Ẹ̀yin tẹ́ wà Nàìjíríà, tẹ́ wà lókè òkun, bíburú ò ní ṣubú lù yín. Ẹ ní wọnú ẹsẹ̀, ẹ ní wọnú ayé, ayé ò ní rí mú, in the name of Jesus Christ. Amen, amen, amen. Jesus' name, fire. Ó tó wá ó ní ìbùkún ní fún ẹnikẹ́ni tó fi tó súre fún yín. A sọ fún Ọlọ́run pé gbogbo ẹnikẹ́ni tó bá súre fún yín, tó bá ń fẹ́ ire yín, ire ni kó máa jẹ́ tiwọn. Ẹnikẹ́ni tó bá ń fẹ́ ayọ̀ yín, ayọ̀ ni kó jẹ́ tiwọn. Ó yẹ ẹjá sọ di àdúrà ní orúkọ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, gbogbo ẹnikẹ́ni tó bá ń fẹ́ ire àwọn ọmọ mi, ọmọ ọmọ ayámọ́ ni, àwọn tó wà níbí, tó wà lọ́nà jíjìn rere, ire ni kó máa jẹ́ tiyín. Ẹni tó bá fẹ́ ìbùkún fún yín, ìbùkún ni kó jẹ́ tiwọn. Ẹni tó bá ń wá àlàáfíà yín, àlàáfíà ni kó jẹ́ tiwọn. Ẹnikẹ́ni tó bá ń rore ròyìn, ire ni kó jẹ́ tiwọn. Gbogbo èèyàn ọmọ orí òkè gbógun mi, gbogbo ẹnikẹ́ni tó bá ń súre fún, ogun ọ̀run kó súre fún wọn. Ẹnikẹ́ni tó bá ń wá ìgbéga yín, ìgbéga ni kó máa jẹ́ ti àwọn ọmọ òun náà. Gbogbo ẹnikẹ́ni tó bá ń wá àlàáfíà àwọn ọmọ mi, àlàáfíà kó jẹ́ tiyín. Gbogbo ẹnikẹ́ni tó ń wá àlàáfíà ọmọ orí òkè yìí, àwa táwa Nàìjíríà, táwa lókè òkun, àlàáfíà Ọlọ́run kó máa jẹ́ tiwọn, ìbùkún kó máa jẹ́ tiwọn. Ṣùgbọ́n ẹnikẹ́ni tó bá fi wọ́n ré, ogun ọ̀run kó fi wọ́n ré. Ẹnikẹ́ni tó bá ń wá ìpalára gbogbo àwọn ọmọ orí òkè, ogun ọ̀run kó dá sẹ̀ríà fún lẹ́sẹ̀kẹsẹ̀.
Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ sí máa sọ bóyá a nílò, bóyá tí a ń gbàdúrà lórí kankan lórí ayé wọn. Ẹ jẹ́ á béèrè lákòókò yìí. Ẹ jẹ́ á béèrè. Ilẹ̀kùn lẹ́tà ayọ̀ tí wọ́n ọmọ mi ń kàn, ó yá kó máa ṣí fún ẹ. Ó yá máa sọ tẹ́lẹ̀ sínú ayé wọn. Ilẹ̀kùn iṣẹ́ rere tó ń kàn, ó yá ilẹ̀kùn iṣẹ́ rere kó máa ṣí fún àwọn èso mi. Ó yá ẹ máa gbàdúrà fún wọn o. Agbára ta nílò, ó yá ẹ máa gbà á. Ìrànlọ́wọ́ ta nílò, ó yá ẹ máa gbà á. Lẹ́tà ìgbéga ta nílò, ọkọ máa ya mọ́ ni, ó yá ẹ máa gbà á. Lẹ́tà ayọ̀ tẹ́ ń retí kó máa tà mọ́ mi lọ́wọ́, ọmọ kan máa ya mọ́ kó máa tẹ̀ yín lọ́wọ́. Ẹ súre fún wọn, ẹ̀yin ọmọ mi, ọkọ máa ya mọ́, ọgbọ́n Ọlọ́run, òye Ọlọ́run láti ṣàṣeyọrí kó wọnú ayé yín lọ. Ṣẹ̀dá yóò ní gbàbọ̀dá, yóò ní rí mú. Ẹ bẹ̀rẹ̀ sí máa súre fún wọn. Ìgbéyàwó yín kó jẹ́ ìgbéyàwó tó ládùn, tó lárinrin, èṣù ò ní da ìgbéyàwó èèyàn èso mi, èṣù ẹ̀ṣẹ̀ ò ní dàrú. Ayé ò ní rí mú. Ẹ ní wọnú ayé, ayé ò ní wọnú ayé yín. Ṣẹ̀dá yóò ní gbàbọ̀dé lọ́sàn-án, láàárọ̀, lálẹ́. Búburú kan ò ní ṣubú lù yín, àrùnkárùn kan ò ní súnmọ́ yín. Kó rí bẹ́ẹ̀, kó ṣẹ bẹ́ẹ̀, àṣẹ ọ̀run ti gùn. Mo súre fún gbogbo ẹ̀yin ọmọ orí òkè, gbogbo táwọn òbí ti ń bèèrè lórí ayé yín, kó rí bẹ́ẹ̀, kó ṣẹ bẹ́ẹ̀. Àṣẹ ọ̀run ti gùn, ẹ̀jẹ̀ Jésù ṣe dìde, iná ìmọ̀rò ní agbára. Gbogbo ẹ̀yin ọmọ orí òkè, ìròyìn ayọ̀ la máa máa gbọ́ lórí ayé yín lórúkọ ti bàbá, lórúkọ ti ọmọ, lórúkọ tẹ̀mí mọ́. Ògo dé ẹ̀mí pin kò ní jẹ́ tiyín. Gbogbo ẹ̀yin ọmọ orí òkè àti mọ̀ bẹ̀rẹ̀ yín, àní mọ̀ pín yín in the name of Jesus Christ. Gbogbo àwọn òbí, mo sọ tẹ́lẹ̀ látọrí mi bẹ̀rẹ̀ àti mọ̀ bẹ̀rẹ̀ ọmọ àní mọ̀ pé wọn ò ẹrù tàbí ọmọ kì í tú wọn ò ní gbé ká wọn lé o. Ọmọ wa ò ní ṣe kòǹgẹ́ bíbí, ò ní ṣe kòǹgẹ́ wọn. Gbogbo àwọn ìkọlọkọlọ ṣeré kọ́ lọ rí àánú gbà. Ire tọ́sínédè wà ní dẹ́ ní ire tí mò ń sún fún wọn. Kó rí bẹ́ẹ̀, kó ṣẹ bẹ́ẹ̀. Jẹ́ Jésù kó máa ṣàn lórí ìṣẹ̀dá wọn, lórí ayé wọn, lórí ògo wọn. Oṣù tuntun ìkábẹ̀sì máa jẹ́rìí ká máa gbégbá ọpẹ́ lórí àwọn èso yìí in the name of Jesus Christ. Ẹ̀yin tẹ́ ń wá ọkọ, ẹ pàdé ọkọ yín. Tẹ́ ń wá aya, ẹ pàdé aya yín. Ẹ̀yin tẹ́ ń wá ọmọ, ẹ gba ọmọ yín. Ẹ̀yin tẹ́ ń wáṣẹ́, ẹ gbaṣẹ́. Ẹ̀yin tẹ́ ń wá lẹ́tà ayọ̀, ó yẹ ẹ gbà á. Ó ti rí bẹ́ẹ̀ lórúkọ tí bàbá àti tọmọ àti tẹ̀mí mọ́. Orúkọ Jésù ni mo gbàdúrà. Amen, amen, amen. Jesus name, fire. Ẹ jẹ́ á nawọ́ sí gbogbo àwọn ọmọ ẹ̀. Ẹ̀mí ìbẹ̀rù Ọlọ́run tó fi ń ṣeré ló làlàyé kó wọnú ayé wọn lọ. Ó yẹ ẹ jẹ́ á sọ di àdúrà ní orúkọ Jésù, ní agbára jẹ́ Jésù. Gbogbo ẹ̀yin ọmọ orí òkè yìí, mo gbàdúrà fún yín. Àtọmọ ọmọ ọkọ máa ya ọmọ, ẹ̀mí ìbẹ̀rù Ọlọ́run tó fi ń ṣeré ló làlàyé tẹ́ máa fi wọnú orúkọ Olúwa lọ, tẹ́ máa fi yè kó wọnú ayé yín lọ. Ẹ̀mí tí ń gbẹ́kẹ̀lé Ọlọ́run tí kì í ran Ọlọ́run lọ́wọ́, ó yá kó wọnú ayé yín lọ. Ẹ̀yin èso ọmọ orí òkè àti ti Nàìjíríà tó kókó ní ẹ lọ kẹ́ lọ ṣe rere. Ẹ máa fọ̀ níbi gíga, ẹ sọ̀rọ̀ níbi gíga. Ayé ò ní fi ń pọ́n wa lójú, àní mọ sàárè yín, àní sunkún lórí yín. Ilẹ̀kùn rere tẹ́ ń ṣí lọ́lọ́bà kó lọ́ọ́ kó ṣí lẹ́yìn lórí. Ìròyìn ayọ̀ la máa máa gbọ́ lórí ayé yín. Ìmọ̀ òkùnkùn ò ní ṣẹlẹ̀ yín lórí. Ó ti rí bẹ́ẹ̀ o, àṣẹ ọ̀run ti gò, ẹ̀jẹ̀ ààbò kó máa ṣàn lórí yín. Iná orí pẹpẹ kó yí yín ká lórúkọ ti bàbá àti tọmọ àti tẹ̀mí mọ́. Lórúkọ Jésù Kristi Násárẹ́tì la gbàdúrà. Amen, amen, amen. In Jesus name, fire. Ẹ jẹ́ á tún gbàdúrà fún àwọn tó ń wojú Ọlọ́run fún ọmọ lórí òkè yìí. Ẹ̀mí mọ́ jọ wọnú ayé wọn, sọlẹ̀ mọ́rẹ́ sínú ayé wọn. Engege bẹ̀rẹ̀ bẹ̀ wọ́n wò ó. Jẹ́ kí Olúwa farahàn gẹ́gẹ́ bí ọba àbá nínú ayé wọn. Yẹ jẹ́ já gbàdúrà fún wọn ní orúkọ Jésù ayérayé. Ọlọ́run májẹ̀mú, gbogbo àwọn tó ń wojú Ọlọ́run fún ọmọ lórí òkè ilé náà, Olúwa ẹ bá sọlẹ̀ mọ́rẹ́ sínú wọn. Olúwa ẹ wọnú wọn lọ. Olúwa jọ̀ọ́, nínú àánú rẹ̀, gẹ́gẹ́ bẹ́ẹ̀ bá mi jíṣẹ́ ayọ̀ fún wọn nínú oṣù May. Orí ọ̀fẹ́ àti àánú yìí, ẹ bá mi fi àánú bẹ̀ wọ́n wò, ẹ bá mi jíṣẹ́ ayọ̀ fún wọn, ẹ bá mi jíṣẹ́ ayọ̀ fún wọn. Jẹ́ ká náà dé ìyá ìbejì, ìyá ìbẹ̀ta, kórúkọ àwọn ọmọ náà lè wà ní lísì tá a máa máa gbàdúrà fún. Ẹ̀mí mọ́ bá mi kọjú ṣe wọn lóore, mú àgàn kúrò nínú ayé wọn, ìbànújẹ́ oṣooṣù bá mi fòpin sí nínú ayé wọn. Jésù Olúwa wa, amen. Jẹ́ àfàwọn tó wà nínú oyún lé Ọlọ́run lọ́wọ́.
Ọlọ́run olùtúsílẹ̀ kó bá wa tú wọn sílẹ̀, kó bá wa dá wọn nídè, kó ṣẹ́gun fún wọn. Bọ́lọ́run ṣe sọ ọmọ màmá kan láyàtàlàfíà lọ́sẹ̀ tá lò tán ìkọlọ́, kó sọ ọgbà tó pè láyàtàlàfíà. Ó yẹ jẹ́ gbàdúrà ní orúkọ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, ẹ̀yin agbẹ̀bí òde ọ̀run ò, mo fi àwọn tó ń wojú Ọlọ́run fún ọmọ ilé lọ́wọ́ tó ń bẹ nínú oyún, Olúwa ẹ bá mi sọ̀rọ̀ láyàtàlàfíà. Ẹ já gbóhùn jẹ, ẹ já gbóhùn ọmọ, ẹ jẹ́ má jọ fi ọ̀bẹ bímọ lórí òkè yìí. Agbára tá a máa ká hallelujah fẹ́yìn Ọlọ́run alààyè, Olúwa ẹ gbé wọ̀ wá. Olúwa jọ nínú àánú rẹ, gbogbo oyún ohun rere táwọn ọmọ wa ti ní, jẹ́ kó máa bí láyàtàlàfíà, jẹ́ kílẹ̀kùn àánú kó máa ṣí fún wọn. Ògo ní forúkọ yín, Jésù Olúwa wa, amen. Ẹ jẹ́ fi àwọn tó ń wáṣẹ́, àwọn tó ń wáṣẹ́, àwọn tó ń ṣe business lórí òkè yìí, kọ́lọ́run kó dá lé business wọn, kó dá lé iṣẹ́ wọn, kí ọ̀nà iṣẹ́ rẹ̀ kó là fáwọn tó nílò iṣẹ́, kí ìrànlọ́wọ́ kó dìde fún wọn. Àwọn tó ń tajà, tó ń ṣe business, àwọn ní company, k'Olúwa kó gbé iṣẹ́ wọn sókè. Ó yẹ ẹ jẹ́ á sọ di àdúrà ní orúkọ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, àfi gbogbo àwọn tó ń wáṣẹ́ lórí òkè ilé lọ́wọ́. Àwọn ọmọ wa ní, àwọn ọkọ ní, Olúwa bá lànà iṣẹ́ rẹ̀ kàn wọ́n. Àwọn tó ń tajà, Olúwa ẹ dáwọ́lé business wọn. Àwọn tó ń ṣe okòwò, Olúwa sọkò wọn dín ńlá. Àwọn ní company, Olúwa lànà fún wọn, connect wọn pẹ̀lú olóore àtàláàánú, mú jákulẹ̀ kúrò lọ́nà wọn, ṣe wọ́n lógo. Ọlọ́run ìyanu, ṣera ẹ̀ lógo, ẹ̀jánú kó máa ṣàn lórí wọn. Jésù Olúwa wa, amen. Ẹ jẹ́ jẹ́ á gbàdúrà. Ẹ̀yin òbí, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ bá mi gbàdúrà fún àwọn tó ń wá ọkọ, tó ń wá aya, àwọn tó ń fẹ́ ṣe wedding, gbogbo ìdíwọ́ ìdènà, àwọn tó kàn ti ṣe tiwọn, kọ́lọ́run túbọ̀ yanjú àwọn tó kù. Àwọn tó ti lọ́kọ, k'Olúwa kó wọn pàdé ọkọ àtaya wọn, kó má ṣe ṣìfẹ́. Ó yẹ jẹ́ á sọ di àdúrà ní orúkọ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, jọ̀ọ́, mo bẹ̀bẹ̀ lórí gbogbo àwọn èso wa lórí òkè yìí. Mi ò fẹ́ kán ṣe ọkọ fẹ́, mi ò fẹ́ kán ṣaya fẹ́. Ọ ní bí ọkàn èèyàn Ọlọ́run, egungun ní egungun, Olúwa mú wọn pàdé wọn. Olúwa mú wọn pàdé wọn. Olúwa mú wọn pàdé wọn. Àtàwọn ọmọ wa ọkùnrin, àtàwọn ọmọ wa obìnrin, jẹ́ kán ṣe kòǹgẹ́ aya àtọkọ wọn, ká inú àwọn òbí lè dùn, kọ́kàn lè balẹ̀. Ọlọ́run májẹ̀mú, jọ̀ọ́ ṣàánú fún wa. Olúwa, mo bẹ̀bẹ̀ ní wákàtí lórí àwọn tó ń tẹ̀tí rí ọkọ tí wọ́n agbára tó máa fi ṣe ìyàwó láìpẹ́ láì jìnnà, Olúwa ẹ jọ̀ọ́ fà mú ìdíwọ́ dènà kúrò lọ́nà wọn. Olúwa jọ̀ọ́, nínú àánú rẹ̀ jọba. Gbogbo ìdílé tó tẹ̀, àwọn tó ti ṣe wedding, gbogbo ìdíwọ́ dènà lórí ìgbéyàwó tó jọ láyọ̀, Olúwa ẹ sọ́ dayọ̀, mọ́wọ́kọ́wọ́ kúrò nínú ìgbéyàwó kọ̀ọ̀kan lórí òkè yìí. Jẹ́ kó orí òkè kó ládùn, kó lárinrin. Ògo ni fún orúkọ yín, Jésù Olúwa wa, amen. Ẹ jẹ́ gbàdúrà, ẹ jẹ́ sọ fún Ọlọ́run lórí gbogbo àwọn tó ń retí, àwọn kan ti ṣe interview nílùú tó ń wà. Ọlọ́run tó ń approve gbogbo, kó gba ike wọn fún wọn, kó gba result wọn fún wọn. Àwọn tó dẹ̀ ń retí approval, kọ́lọ́run kó lọ gbé lẹ́tà approval wọn, kó lọ gbé sórí table tó máa ta approve ẹ̀. Ọlọ́run tó ṣàṣepé lórí ayé mi lóṣù tó kọjá, kọ́lọ́run kó ṣàṣepé lórí ayé ẹnìkọ̀ọ̀kan, ká lè wá yin Ọlọ́run lógo. Ó yẹ já gbàdúrà ní orúkọ Jésù. Ní agbára jẹ́ Jésù, Ọlọ́run aláṣepé, mo ké pè lórí gbogbo àwọn tó ti ṣe interview. Olúwa bá mi gba ike wọn fún wọn, mú ìdíwọ́ dènà kúrò lọ́nà wọn, mú kúrò. Àwọn tó ti approve tí wọ́n, Olúwa bá mi approve ẹ̀. Jésù, bá mi approve ẹ̀, jẹ́ káwọn èèyàn kó gbégbá ọpẹ́. Àwọn tó tẹ̀ ti dá sọ́rọ̀ ayé wọn, tó ń béèrè àwọn result kan tàbí tó ń béèrè nǹkan kan lọ́wọ́ wọn, Olúwa, wọ́n ṣe ń submit ẹ̀, jẹ́ kó bèsì máa gbé sí ayọ̀. Ẹ ṣera ẹ̀ lógo. Ọlọ́run májẹ̀mú, ẹ kú jáde, ẹ náwó agbára yín, kí ògo àtọ́lá kó jẹ́ tí kìtì kó jẹ́ Sátánì. Ògo ní forúkọ yín, Jésù Olúwa wa, amen. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ bá mi gbàdúrà gbogbo àwọn ọmọ yìí. Olúwa, bá mi ránṣẹ́ ìgbàlà sínú ọkàn wọn. Olúwa, bá mi ránṣẹ́ ìgbàlà sínú ọkàn gbogbo àwọn ọmọ yìí. Àṣẹ ìgbàlà pípé tó máa fi gbọ́ràn sóbì lẹ́nu, tó àwọn òbí máa fi láyọ̀ lórí wọn, Olúwa, bá mi rán sínú ọkàn wọn. Ẹ jẹ́ bá mi gbàdúrà fún wọn ní orúkọ Jésù. Ní agbára ẹ̀jẹ̀ Jésù, ayérayé Ọlọ́run májẹ̀mú, ẹ̀yin lẹ́nu ọkàn bá ti jòyè lọ́wọ́, ẹ bá mi wọnú ọkàn àwọn ọmọ yìí, ẹ bá mi ránṣẹ́ ìgbàlà pípé sínú ọkàn wọn. Gbogbo ọkàn òkúta, ẹ bá mi fọ́ tútù.
Gbogbo ẹ̀mí àìgbọràn sóbì lẹ́nu, ẹ bá mi lé jáde. Gbogbo ohun tóbi ń rí nínú ayé wọn tínú òbí òdòdó, ẹ bá mi fà á tu. Gbogbo ẹ̀mí ìrédòrò, ẹgbẹ́kẹ́gbẹ́ ni, àìgbọràn ni, ìfẹ́ nú wọn náà máa ṣẹ ni. Olúwa, ẹ fà á tu ti gbòǹgbò ti gbòǹgbò nínú ayé àwọn èèyàn yìí. Olúwa jọ̀ọ́, bá mi rọkàn àwọn èèyàn yìí padà, bá mi rọkàn àwọn yìí padà, jẹ́ kóbi kó láyọ̀ lórí ayé wọn. Jésù Kristi Olúwa wa. Amen. Last one, ká gbàdúrà fún àwọn tó ń sick nínú àìsàn ẹ̀mí, nínú ara ni. Ọlọ́run ìwòsàn kó wọnú ayé wọn, kó wò wọn sàn pátápátá. Ó yẹ ẹja sọ di àdúrà ní orúkọ Jésù. Ayérayé Ọlọ́run ìwòsàn nínú ẹ̀mí, nínú ara, ẹ bá mi wo àwọn èèyàn yìí sàn. Ẹ pàṣẹ ìwòsàn pé sínú àgọ́ wọn. Àní ìjọ fìtara gbàdúrà fún Pétérù. Olúwa, bá mi tú àwọn èèyàn sílẹ̀ kúrò nínú ìpa àìsàn. Àwọn ọmọ yìí, bá mi tú wọn sílẹ̀ nínú ìpa àìsàn látọrí wọn débi èékánná ẹsẹ̀, àtọkùnrin àtobìnrin àtàgbà àtọmọdé. Olúwa, bá wò wọ́n sàn. Mi ò fẹ́ àìsàn lórí òkè yìí. Ẹ̀mí mọ́ jọ pàṣẹ ìwòsàn sínú ayé kọ̀ọ̀kan, pàṣẹ ìdáǹdè sínú ayé kọ̀ọ̀kan, ṣàánú fún ẹnì kọ̀ọ̀kan lórí òkè yìí. Ògo ní forúkọ yìí, Jésù Olúwa wa. Amen, amen, amen. Jesus name fire. Ìwé mọ́ sọ pé bá ṣe wí létí òun lòun ó ṣe, bá ṣe wí létí Ọlọ́run lórí gbogbo àwọn ọmọ yìí, kó rí bẹ́ẹ̀, kó ṣẹ bẹ́ẹ̀. Àṣẹ ọ̀run ti gùn ún, kò ṣe yí padà. Gbogbo ohun táwọn náà béèrè lórí àwọn ọmọ wa, ẹ̀jẹ̀ jẹ́ kó ṣèdìdí ẹ̀, iná ẹ̀mọ́ kó ro ní agbára lórúkọ ti Bàbá, lórúkọ ti Ọmọ àti lórúkọ ti Ẹ̀mí Mímọ́. Amen, amen, amen. Jesus name fire. Ká tó tẹ̀síwájú láti gbàdúrà sínú omi, ó yà lẹ́ni tó ní prayer request kó yẹ kúrò nínú mute. Ẹni tó ní prayer request dá nínú fóònù ni, ẹ jẹ́ ká sọ ká lè jọ gbàdúrà fún. Bí a ní prayer request lórí ọmọ wa, ẹ má jẹ́ adárúkọ ẹ o. Ẹ jẹ́ àkọsọ pé ẹ bá mi gbàdúrà fún lágbájá, fún ọmọ mi ọkùnrin tàbí obìnrin. Ó yá yá. Prayer request, ẹ jẹ́ àyà kúrò nínú mute. Ṣé kò sí? Tí mo bá ṣe, ẹ jẹ́ ká sọ kíkọ̀rọ̀ kan sínú ayé àmọ́ àbí ó wà? Sísá Abíọ́lá.
Kò sí mà.
Kò sí sókè. Ẹ jẹ́ sọ kíkọ̀rọ̀ kan sínú ayé àmọ́ ẹ pé mo ti mọ̀ bẹ̀rẹ̀ yẹn, àwọn ọmọ mi, mi ò ní mọ̀ pín yín. Ó yẹ ẹ jẹ́ sọ ìkọ̀rọ̀ kan sínú ayé wọn. Àdúrà lórúkọ Jésù. Ní orúkọ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, gbogbo oore tí mo tún fún èèyàn àwọn ọmọ mi, kó rí bẹ́ẹ̀, kó ṣẹ bẹ́ẹ̀. Mo mọ ìbẹ̀rẹ̀ yín, mi ò ní mọ̀ pín yín. In the name of Jesus Christ. Ayé ò ní fi ń dààmú mi, ayé ò ní fi ń pọ́n mi lójú. Ìròyìn ayọ̀ máa máa gbọ́ lórí ayé gbogbo yín in the name of Jesus Christ. Amen, amen, amen. Jesus name fire. Ẹ jẹ́ á gbómi wá sókè sí Ọlọ́run, ẹ jẹ́ á bẹ̀rẹ̀ sí máa mí. Bá ṣe ń mí yẹn, agbára Ọlọ́run wọbẹ̀ lọ. Áńgẹ́lì tó ń rú omi, áńgẹ́lì tó ń rú omi, àwa níyanu kan o, áńgẹ́lì tó ń rú omi, áńgẹ́lì tó ń rú omi, áńgẹ́lì tó ń rú omi, àwa níyanu kan o, áńgẹ́lì tó ń rú omi, áńgẹ́lì tó ń rú omi, áńgẹ́lì tó ń rú omi, àwa níyanu kan o, áńgẹ́lì tó ń rú omi, áńgẹ́lì tó ń rú omi, áńgẹ́lì tó ń rú omi, àwa níyanu kan o, áńgẹ́lì tó ń rú omi. Ẹ̀yin áńgẹ́lì tẹ́ rú omi nínú odò Bẹ́sádàdà, mo pè é sọ̀kalẹ̀. Áńgẹ́lì ìwòsàn, áńgẹ́lì ìṣẹ́gun, áńgẹ́lì ìtúsílẹ̀, áńgẹ́lì ìdáǹdè, mo pè é sínú omi ẹnì kọ̀ọ̀kan wá yìí. Ó yẹ wọnú omi ọwà yìí lọ. Yes, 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 yes. Àṣẹ ìwòsàn nìyẹn, ó yẹ kó wọnú omi ọwà yìí lọ. Màkàórí kẹsì nítorí kẹsìmà. Àṣẹ ìdáǹdè nìyẹn, kó wọnú omi ọwà yìí lọ in the name of Jesus Christ. Àṣẹ ìwòsàn látọrí tiẹ̀ kó wọnú omi ọwà yìí lọ in the name of Jesus Christ. Mo sọ omi ọwà yìí, mo sọ di ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù tí kò ságbára nù, ẹ̀jẹ̀ Jésù ẹ pé tó bá ti kan omi ara wa, ìmídélé tó bá ti kàn ẹ̀jẹ̀ ara wa báyìí, tí ìwòsàn lẹ́sẹ̀kẹsẹ̀ máa fà nínú ayé wa, nínú ayé àmọ́ wa. Ẹ̀jẹ̀ Jésù ẹ kó wọnú omi ọwà yìí lọ. Ẹ̀jẹ̀ ìwòsàn, ẹ̀jẹ̀ dáǹdè, ẹ̀jẹ̀ ìṣẹ́gun, ó yẹ wọ ọbẹ̀ lọ. Màkàórí kẹsìntòrí kẹṣí, màkàórí kẹsìntòrí kẹṣí mà.
Isirika orika zanda kakuku makaurika tsunturika jima kaurika zima. Iná orí pẹpẹ, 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 iná orí pẹpẹ. Ó yẹ wọnú omi ọwọ́ wa lọ. Iná orí pẹpẹ wọbẹ̀ lọ, iná orí pẹpẹ wọbẹ̀ lọ, iná orí pẹpẹ wọbẹ̀ lọ. Tó máa jó gbogbo iṣẹ́ òkùnkùn, tó máa rìnú ẹ̀jẹ̀ wa, omi ara wa, ìfun wa, ó yẹ wọbẹ̀ lọ. Gbogbo ọfà tó wọnú ayé wa, iná orí pẹpẹ tó máa tì wọ́n jáde, ó yẹ wọbẹ̀ lọ. Àní mo gbàdúrà, iná orí pẹpẹ àtẹ̀jẹ̀ Jésù, ó máa cancel ìran ọ̀dàlá òdì nínú ayé wa náà, ayé àwọn wa, kó wọnú omi ọwọ́ wa lọ. In the name of Jesus Christ. Bá ṣe ń wọ́n omi sínú ilé wa, sínú ṣọ́ọ̀bù, sínú ọjà wa, gbogbo ṣọ́ọ̀kùnkùn lẹ́sẹ̀kẹsẹ̀ kó máa dòkú. In the name of Jesus Christ. Ọwọ́ agbára ìwòsàn pípé kó wọ ọbẹ̀ lọ. Àṣẹ ìwòsàn kó wọ ọbẹ̀ lọ. Agbára ìdáǹdè kó wọ ọbẹ̀ lọ. Bẹ́ẹ̀ ni ó rí. Àṣẹ ọ̀run tí kò ṣe yí padà lórúkọ tí Bàbá àti tọmọ àti tẹ̀mí mọ́. Ní orúkọ Jésù Kristi Násárẹ́tì ni mo gbàdúrà. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Nínú oṣù May, èmi àtẹ̀yin ká lọ ṣe rere, ká rí àánú gbà, káàánú kó fọhùn fún wa. Àwọn tó fẹ́ sanwó school ọmọ lọ́lọ́bà, Ọlọ́run olùpèsè kó gbérànlọ́wọ́ dìde látọrí ìtẹ́ wá in the name of Jesus Christ. Ọlọ́run olùpèsè kó pèsè ìrànlọ́wọ́ látọrí ìtẹ́ wá in the name of Jesus Christ. Mummy, daddy, brother, gbogbo ta fẹ́ ná lórí àwọn kò ní wọ́n wa. Ilẹ̀kùn ìrànlọ́wọ́, ilẹ̀kùn àánú ó máa ṣí fún wa in the name of Jesus Christ. Àwọn ọmọ yẹn dẹ̀ ṣeré ló lálàyé lórúkọ tí Bàbá, lórúkọ tí Ọmọ àti lórúkọ tí Ẹ̀mí Mọ́. Ní orúkọ Jésù Kristi Násárẹ́tì ni mo gbàdúrà. Amen, amen, amen. In Jesus' name, fire. Àti jọ ń jọ ọmọ o, jọ ọmọ kúrò lẹ́nu wa o. Ẹ jẹ́ ká yọra kúrò nínú mute, ká ṣe oore ọ̀fẹ́ papọ̀. Ti dára fún wa lórúkọ tí Bàbá àti tọmọ àti tẹ̀mí.
Amen.
Amen, amen, amen.
In Jesus' name.
Ẹ jọ̀ọ́, ẹ má jà bínú, ẹ má jà já o, ẹ má jà kanra mọ́ ọmọ yẹn o. Sùúrù ní ká fi máa bá wọn wí o. Ọlọ́run á fún wa tọ́ lórúkọ Jésù.
Amen.
Oore ọ̀fẹ́, oore ọ̀fẹ́ Jésù.
Oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìfẹ́ mọ́ Ọlọ́run,
Mímọ́ Ẹ̀mí mọ́.
Ìdàpọ̀ mọ́ sọ̀kalẹ̀
fún agbára àdàbà, fún abá
Ọmọ ọkùnrin tó sì ní lólúwa.
Àti bàlá
Lẹ́yìn
Nítòótọ́ àti àánú máa tọ̀ wá
máa tọ̀ wá lẹ́yìn lọ́jọ́ ayé wa láti máa gbé wa láéláé.
ayé wa gbogbo
Àmín.
Àmín.
Akọ́mọ̀nà wa, èmi àtàwọn ọmọ mi àti ilé mi a máa wà níwájú Ọlọ́run, Ọlọ́run máa ṣọ́ wa.
A máa wá
Ọlọ́run lọ́sàn-án àti lóru, Ọlọ́run á di rírí fún wa.
Ọlọ́run á sì di rírí
Á fún wa ní ìsinmi káàkiri, á máa kọ́ wa ní ìgbésẹ̀ tá a máa gbé
Á tó wa ní ìgbésẹ̀ tá a máa gbé wa sí
Èmi àtàwọn ọmọ mi àti ilé mi a máa wà níwájú Ọlọ́run lọ́sàn-án àti lóru.
Olúwa láàárọ̀ àti
Ọlọ́run máa di rírí fún wa. Wa màkàórí á máa kọ́ wa ní ìgbésẹ̀ tá a máa gbé, á máa fún wa ní ìsinmi káàkiri, á kọ́ wa ní ìgbésẹ̀ tá a máa gbé àti ṣeré. Èmi àtàwọn ọmọ mi àti ilé mi máa wà níwájú Lóru.
Olúwa.
Wọ́n máa ṣọ́ wa bí wọ́n ṣe ń wá lọ́sàn-án àti lọ́dọ̀ máa di rírí fún wa.
Ó sì fún wa ní ìsinmi káàkiri, ó sì fún wa ní ìsinmi ká máa gbé, àwa sì ṣe rere.
Àmín. Amen. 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 In Jesus' name.
Fire. Praise the Lord.
Fire. Hallelujah.
Our Lord is good.
All the time.
All the time.
Ẹ jẹ́ ká hallelujah méje sí ọba àwọn ọba fún ohun tó ṣe lórí ayé wa, fún àdúrà tó ti gbà lórí àwọn ọmọ wa àti ti Nàìjíríà àti tòkè òkun. Praise God.
Hallelujah.
Hallelujah.
Hallelujah. Hallelujah.
Hallelujah.
Hallelujah. Hallelujah. Hallelujah. Hallelujah.
God is good.
All the time.
God bless you, mommy, daddy, sister.
Jésù lókè.